Interview tá a sì ṣe kọjá kí ó tó nípa ṣe ìsọjí, ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo rí ìran wípé àwọn pé àwọn Haúsá ó ń wọlé, ó ń mú àwọn èèyàn jẹ́, ó ń wọlé lóru, ó mú èèyàn jáde. Ṣé ìwé ò tí ṣó ti tó oṣù 2? Kò tí tó oṣù 2 náà. Bàbá, késekése lẹ̀ sì rí, kàsàkàsà sì ń bọ̀, kàsàkàsà ó sì ń bọ̀, kàsàkàsà ó sì ń bọ̀. Bàbá, eléyìí tẹ̀ ṣe rí kékeré ni o. Tí otí Tinubu bá sọ pé òun fẹ́ lọ ẹlẹ́ẹ̀kejì, tó bá wọlé lẹ́lẹ́kejì, dẹ́dẹ́ tó máa ṣẹlẹ̀. Nǹkan tí mo rí, mo ń gbàdúrà pé kó má wà sí musẹ̀ ni. Lórí Megalena, ẹ sọ fún ẹ tó bá ń kàwé yìí àbí tó bá rí ẹni pé kó dé lámùrè o, ọ̀hún àtàkẹ́ o, ọ̀rọ̀ fàṣọ. Mi ò sọ fún àtàkì pé kó pè mí o, ṣùgbọ́n kó nǹkan tẹ̀mí mọ́ fi wọ̀n mí òní mo ń sọ fún un pé kó dé ara rẹ̀ lámùrè lórúkọ Jésù. Ọ̀ní fi cascot, ọ̀tẹ̀ ní fi dájọ́, ọ̀ní ti kún lé lórí. Bàbá ẹdítọ̀ wa tẹ́gbẹ́ wá sí ayé gbangbangba lórúkọ Jésù, ibi kan kì yóò dé bá yín, bẹ́ẹ̀ làrùn kan kì yóò kọlù yín, bẹ́ẹ̀ làìsàn kan kò ní dè yín mọ́lẹ̀, nítorí pé ẹ̀yin lẹ̀ ń gbé iṣẹ́ ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ òjíire, ẹ̀yin lẹ̀ ń gbé iṣẹ́ ní arugẹ. Pápápá Yorùbá tó tọ́ ló jẹ́ ká mọ Yorùbá, òun ló jẹ́ ká mọ ìtàn Yorùbá, òun ló jẹ́ kí ẹlòmíì ó kàn pé ẹ̀ lọ́mọ Ògbómọ̀ṣọ́ kò mọ ìṣẹ̀dá tó bí. Ẹlòmíì ń pè rẹ̀ ní ọmọ Ìkàrẹ́, kò mọ ìtàn tó bí. Ṣùgbọ́n nípa ẹ̀sẹ̀ Yorùbá tó tọ́, ó ń wọ̀n gbogbo òtítọ́ ọ̀rọ̀ jáde. Ẹ má rí pé Yorùbá tó tọ́ ó sọ̀rọ̀ nípa ìlú Ìsẹ́yìn, àwọn kan ń bínú, ṣùgbọ́n Bíbélì sọ pé àwọn ọmọ òtítọ́ pé òtítọ́ yóò sì sọ wá di òmìnira. Ẹlòmíì gbẹ̀gbẹ̀ lébù pé kinní kan ló bá ya wọn sùn, ṣùgbọ́n ká máa sọ òtítọ́ nílé ayé, nítorí pé ìgbà tá a bá lọ tán, ẹ à lè sọ pé a ṣe wọn tá a lè ṣe. Ìwà òtítọ́ tí Jésù wù, òun làwọn èèyàn fi ń credit ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo tẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni tó Ọlọ́run lò fún iléeṣẹ́ Yorùbá tó tọ́, ọ̀nkú Kúnlé. Lórúkọ Jésù, Ọlọ́run bá mi dẹ́mi ọ sí ẹ̀mí agùn fún apẹ́ fún wa, nítorí wípé wọ́n ní aṣáájú ogun lógun máa ń dojúkọ. Tí mi ò fẹ́ mú ogun àbí ọ̀fà àbí àránsí àbáṣàsí tó lè ṣàfihàn gbogbo mọ̀tá níwájú wọn, ó máa dà sọ nítorí pé Jésù sọ pé ká tójú ká Ọlọ́run ti ṣẹ́gun ayé, Ọlọ́run ti ṣẹ́gun, ó ti ṣẹ́gun ayé fún wọn, ó ti ṣẹ́gun ayé fún gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ wọn, àwọn tó wà ní di department kámẹ́rà ni o, àwọn tó wà ní di Yorùbá Tòótọ́ TV, àwọn tó wà ní onídìí ìwé ìròyìn tọ́pá lọ interview kiri. Lórúkọ Jésù, ọ̀ní lásẹ̀tì àṣeyẹ lọ́ máa ṣe. Ọmọ wọn náà, wọn gbogbo ọmọ pátápátá náà máa ṣoríire, wọn ò ní ṣe lásán, nítorí pé ọ̀rọ̀ Nàìjíríà yìí, tó wá pé ìjọba ìlú òyìnbó ni wọ́n máa mọ̀ fẹ́yàn àwọn àgàgà tó ṣe iṣẹ́ press, ṣùgbọ́n Nàìjíríà yìí, ọlọ́pọ̀ dààmú ẹ̀gbẹ́ ni wọ́n mọ̀ fẹ́yàn o. Ṣùgbọ́n àwọn arúgbó wà ní wọ́n máa kà, wọ́n máa mọ ìjìnlẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ní onígboro. Lórúkọ Jésù, iléeṣẹ́ náà àti ẹ̀ńtẹ́ ìṣẹ́ iléeṣẹ́ náà, lórúkọ Jésù, iléeṣẹ́ náà kò ní dojú ìjà kọ yín. Àlọyè àlọbọ̀lẹ́ máa ṣe ẹ̀tẹ̀ máa níláárí. Gbogbo ọmọ tó tara yín jáde, gbogbo náà máa níláárí, wọ́n máa pàdé aláàánú. Gbégbé bí a ṣe gbé mi náà pàdé aláàánú, ọ̀ràn tó wà nínú ọmọ tó tara yín jáde àti ẹ tó wà ní di dírẹ́fà ló gbogbo ẹ tẹ́ ìṣiṣẹ́ níléeṣẹ́ Yorùbá Tòótọ́, gbogbo ẹ̀ máa níláárí lórúkọ Jésù Olúwa wa. Bàbá, ẹnìkan pè mí, ó wá béèrè iṣẹ́ kan lọ́wọ́ mi. Ó wá ní oní pásítọ̀ lòun. Ó wá sọ pé òun like mi pé látọjọ́ tí mo ti ń sọ̀rọ̀ jáde, n ò rí ẹnìkan kó jáde kó tákù mi. Ó ní tó bá rí bẹ́ẹ̀, ó ní pé ó ní ọ̀tí, ó ní pé ó ní kó má ṣe ò tákù mi, pàápàá lọ́rọ̀ ọ̀rọ̀ tí mo sọ pé Adébóyè, Kúmúyì, Ọkùnrin iwájú bàbá Ọ̀ṣọ́fà, ìgbà tó ń pe camp, tó ń pe Christian Association jọ ní abúlé gbàǹbí, tó ń pè wọ́n pẹ́ pẹ́ pọ́nkúnlẹ̀, wọ́n sọ pé tó bá rí bẹ́ẹ̀, òun yẹn máa tẹ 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 jáde sí mi pé kíní kan. Òtítọ́ ọ̀rọ̀ ni máa sọ. Ṣe mọ̀ pé gbogbo ìran kọ́ ni wòlíì máa ń sọ? Tó bá rí 10, ó lè sọ méjì jáde. Ẹ rántí pé interview tá a sì ṣe kọjá kí tó nípa ṣe ìsọjí, ẹ mọ̀ pé mo sọ fún yín pé mo rí ìran wípé àwọn pé àwọn Haúsá ó ń wọlé, ó mú àwọn èèyàn, ó ń wọlé lóru, ó mú èèyàn jáde. Ṣé ìwé ò tí kò ṣó ti tó oṣù 2? Kò tí tó oṣù 2 náà. Ṣùgbọ́n tí máa sọ fún yín pé bàbá bàbá ẹ̀ tí máa tó èmi o, iṣẹ́ building construction architect ní iṣẹ́ mi. Ọlọ́run ló rà mí padà pé kí wọ́n á ṣiṣẹ́ òun, nítorí pé òun tí mo jogún lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ òun nìyẹn. Òun tó ṣe fi mọ ráfẹ̀ ní gbogbo the whole world international tó ti nǹkan tó fẹ̀fẹ̀ mímọ́ nìyẹn. Tó bá jẹ́ pé òtítọ́ mo bá òtún wá pé irọ́ mo bá ń pa ni, ẹ̀yin náà ní gbólóhùn burúkú èèyàn tó máa ba íméjì yìí jẹ́. Mọ ọmọ Yorùbá tó tọ́ mọ̀tẹ̀ mọ́ ọmọ tẹ̀ mọ́ kúkúlé tó bá fi lè fẹjọ́ ẹnìkan sùn alákọ̀ọ́lẹ̀ kejì báyìí, ọ̀hún ní gbé jáde mọ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún mi lórọ̀ fẹ́ tí mo sọ tó rí bẹ́ẹ̀. Mo ti sọ fún yín pé àwọn Haúsá tẹ́ẹ̀rí ẹ tí wọ́n ti kúnlẹ̀ Yorùbá, ètò ọ̀gọ̀ kàràkiri, wọ́n ní mission o. Ṣùgbọ́n mi ò fẹ́ máa sọ gbogbo nǹkan tí máa rí tán. Ok, ẹ wo láti ẹ̀ tí mo lọ sí Ìkàrẹ̀, ibi tó sin bàbá Mósè Orímọládé sí. Ìgbà tí mo lọ, àìmọye àwọn ọlọ́pàá tí mo pàdé lójú ọ̀nà tó wọ́n dá wa dúró, tó check àmàṣí boot ọ̀hún wò pé nítorí pé àwọ̀ sùtánà o. That was first day tí màá lọ sí Ìkàrẹ̀, nítorí pé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ń gbàdúrà, tẹ́ ẹ̀ bá ń dídé wòlíì tó ṣiṣẹ́ fáwọn èèyàn, tẹ́ ẹ̀ bá yìnbọn, èèyàn máa tù kíní. Èmi náà tún lọ sókè, màá bá tún lọ béèrè fún ìmísí àti agbára. Ó yàtọ̀ sí wòlíì pé oríṣiríṣi gbogbo àlè dá pé wòlíì bá lè wa o, tó jẹ́ pé ó ní òòṣà sílé, ó ní èṣù sílé, ó ní Ṣàngó sílé, ó ní Ọ̀ṣun sílé tó ń bọ. Ṣùgbọ́n Bíbélì fi yé mi pé aṣọ ní aṣọ. Ṣùgbọ́n wòlíì tèmi jẹ́ tí mo jogún lọ bàbá tèmi, ohun tó ní gbogbo tí bàbá lọ́wọ́ bàbá mi ráfẹ̀, mi ò bá wọn ṣe bẹ́ẹ̀ ni bá gbéṣẹ́ fún mi pé gbàdúrà fún mi. Tí má gbàdúrà, tí má tẹ́lẹ̀ pé adẹ́kùn mo ti mọ̀ pé kóun náà kó gbìyànjú, nítorí pé mi ò mọ nǹkan tó mi ò mọ àjàgà tó torí bọ̀ oyin. Torí èmi náà ṣe lọ sí ibẹ̀ yẹn tí mo lọ ń béèrè fún ìmísí. Ẹ máa rán pé ìbẹ̀rẹ̀ ọdún yìí, a lọ sí Mẹ̀kọ, a lọ sí ibi tí bàbá wọn gbé wọn sí bàbá Ọ̀ṣọ́fà sí, a lọ sí etí òkun, a tún lọ sí Àgàngẹ. Kí ni mò ń wá? Èmi náà ń béèrè fún ìmísí àti agbára òtítọ́, nítorí pé tá a bá yìnbọn, a máa ń tù kíní. Nǹkan tí mo fẹ́ fà yọ níbẹ̀ yẹn ni pé ìgbà tá a lọ sí Ìkàrẹ̀ ní ìlú Mósè Orímọládé, àmọye bẹ̀ láti Agége láti ti rí àwọn ọlọ́pàá àti rí àwọn migration tó ń bèrè driving license àti bẹ́ẹ̀ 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 lọ. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé kí àwọn yẹn kan tó wọlé Yorùbá, ṣọ́ọ̀n pàdé àwọn ọlọ́pàá tó wà lójú ọ̀nà ni? Àlìsọ ọlọ́pàá tó mọ̀ pàdé lójú ọ̀nà àti àwọn sójà ní Ìkàrẹ́ ń bí lásán sì ni ẹ o, ó ń lé ní 20 tí máa ní kí n kà wọ́n. Ok, ibo ni àwọn tó wá wọ lu Ọ̀yọ́, tó ń gbé principal, tó ń gbé tíṣà, tó ń gbé olùkọ́, tó tún gbé arábìnrin kan lọ́tẹ̀ ṣe mí láàánú fún nani tó tún pọn ọmọ ẹ máa tún àwọn ẹ máa tún ṣe fídíò, ọmọ ṣe ṣẹ̀ṣẹ̀ fídíò. Ṣebí a ní network, a ní àwọn tó máa ń track nọ́mbà. Kí ló dé tẹ́ ẹ̀ track wọn lọ síbẹ̀? Ẹ mọ̀ pé mo fẹ́ sọ kọ̀ọ̀kan fún yín kó tó di wípé ẹ máa dé ipò ìjọba, ẹ ti máa lọ bẹ, ẹ máa lọ bẹ èṣù lọ́wọ́ ẹ̀. Èṣù ò tẹ̀lé fún yàn nǹkan kó má bèrè repercussion, nítorí pé ẹ pa Ọlọ́run tì, ẹ lọ ń bèrè nǹkan lọ́wọ́ Sátánì, á bèrè ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ bá tẹ̀ ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, ìlú yẹn kó tó rọgbọ, ó máa ṣe díẹ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹni fún o Sani Abacha. Ṣebí à ń gbà pé èèyàn burúkú ni. Ìgbà tí Sani Abacha wà ní orí ipò ẹ o, Sani Abacha máa kó àwọn pásítọ̀, wòlíì, á kó wọn lọ sí Aso Rock. Dìmọ́ bó bá ṣe mọ àdúrà gbà tó bá lè gbàdúrà one hour, bẹ́ẹ̀ náà ni o. Tó bá lè gbàdúrà 5 minutes, ó bẹ̀rẹ̀ láti ₦5,000. Àwọn pásítọ̀ tó ń lọ, àwọn wàhálì tó ń lọ, ọmọ ajẹ́rìí sí ọ̀rọ̀ tí mo sọ yìí. Abacha kò fi àdúrà ṣe nígbà ayé ẹ̀. Bó bá ṣe lè gbàdúrà, tó bá lè gbàdúrà 6 hours, ó ń gbà lọ ni o. Ó ní àwọn níbẹ̀, àwọn àáfà táwọn náà ń fa tẹ̀síù ó wà fún. Abacha ò fi àdúrà ṣeré, ṣùgbọ́n ẹ̀yin kẹ tó débẹ̀, ó ti ní ẹ̀jẹ̀ ọmọ kòkó tẹ fi ń wẹ̀, tẹ máa ti fi ṣe sacrifice. Ó máa ní ọ̀kan àwọn èèyàn tí ẹ̀ ń jẹ ẹ̀sán á bèrè. Ok, ẹ wo gbàyè Ọbásanjọ́, ìgbà tí ó wà ń bẹ̀, ó dá ó pe àwọn olóṣà jọ, ó pe gbogbo jọ sí tollgate. Ẹ lọ wo tollgate sí, kò exist. Even if wọ́n tún gé lára tollgate, wọ́n fi ṣe shopping mall. Ẹ lọ wò ó sí ní gbogbo Ogun State, shopping complex yẹn nìkan ló wà ní tollgate o. Nísìnyí ó ti collapse. A lọ síbẹ̀ ní láàṣẹ kàtẹ́ kó ọmọ mi lọ pé ọkọ lọ ẹjọ́ ẹ̀ àbá kankan bẹ̀. Kò sí nǹkan tẹ́ bá fi oògùn pinlẹ̀ tó ń ṣe kíni tó ní pé ewé máa ń sunkún náà. Ẹ jẹ́ ká mọ Ọlọ́run tí à ń sìn. Ẹ jẹ́ ká mọ ká tẹ̀ ṣe òdodo pẹ̀lú ara wa. Ok, ìgbà tí wọ́n máa débẹ̀, epo wà ní 121, 150. Ẹ sọ pé tẹ́ bá débẹ̀, ó máa wálẹ̀. Epo wà ní 700. Àwọn Amẹ́ríkà ọ̀njà àti Israel àti Iraq ọ̀njà. Kí ni ìjà tí wọ́n, kí ló ti kàn tiwa? Ṣebí ní gbogbo Áfíríkà yìí, Nàìjíríà ló lépo jù. Yes, we are suffer, àtúnṣọ́bà lórí ohun tí a ní. Láti orí 700, epo ti wà lórí 1,300. Lọ lọ epo lítà kan, jálá kan, lítà jálá kan kò kún orí inú bottle water o. Ẹni wa lára. Ọjọ́ kan mo gbàdúrà fún èèyàn kan ní Amẹ́ríkà. Wọ́n á sọ fún mi pé òun fẹ́ fi ṣẹlẹ̀, òun ò ṣiṣẹ́ mọ́. Máa pé tó bá ṣẹ́ mọ́, kí ló máa jẹ? Ó ní àsọmọ nílùú citizen. Ó ní pé ó ní owó tó máa gbà ní oṣù kan, ó ní owó yẹn lé ní 7 million. Ìyẹn ọmọ nílùú. Ẹjọ́ tó bá fi ṣẹlẹ̀, aláta wọlé. Ẹ̀ẹ̀mejì ló tẹ̀ máa ń gba owó ní oṣù. Agba owó náà dìbò tí agba owó ní ending. Ok, ọmọ nílùú ni ẹ wípé kò ṣe. Mo máa ń pé so wonder tó máa ń gbá bọ́ọ̀lù, tó máa ń play game, gbogbo máa lọ síbẹ̀, nítorí pé ilé ayé ò pé méjì. Ìjọba ìlú wọn, ó ọkọ wọn, ọkọ ọmọ ìlú ó wà nínú ọkàn wọn, ó ń jẹ ọ̀rọ̀ mọ́ ní lẹ́lẹ́lẹ́lú lọ́kàn ẹ. Ṣùgbọ́n ìjọba títí wá, gbowó tẹ̀ ń pa lórí epo, lórí iná, lórí iléeṣẹ́ tax tẹ̀ ń gbà cs náà, everyday lẹ̀ ń yáwó. Ọjọ́ kan òde kẹ má gbọ́ pé ẹ̀ ń yáwó. Kódà ẹ̀ pariwo náírà mọ́ o, dọ́là lẹ̀ ń pariwo. Dọ́là tẹ̀tẹ̀ ń pariwo o, trillion dollar lẹ̀ ń pariwo. Èyí ojú ọ̀nà àmọ́ kókó ojú ọ̀nà, èyí iná ò dúró. Àwọn China lọ tó kó solar wá bá wa. Mo tún gbọ́ pé arákùnrin kan ó ń jà wípé òun ọ̀jẹ̀jẹ̀ kó òun import generator wọ Nàìjíríà mọ́. How come? Báwo ni ìlú ṣe máa tòrò? Báwo ni kò ṣe ní sí kidnapper? Kidnapper gbé fóònù sí iwájú ọmọ alákejì ènìyàn, èèyàn gẹ́gẹ́ bíi tara ẹ, tó jẹ́ wípé gbogbo ohun tó bá jẹ wá padà yá dànù. Owó tó bá ní, tó bá kú wá filẹ̀, tó bá mú asset dání báyìí, tó bá sùn báyìí, ó ti bọ́ lọ́wọ́ ẹ. Àwọn yẹn ń kírun o, ó lọ ṣọ́ọ̀ṣì o, Christian wà nù o, Muslim wà nù o. Ètè mọ́ ọmọlàkejì ẹ̀ ń dúgbò ẹ̀, ẹ̀ tún send fídíò ẹ̀ sáyé ní ìlú tó ní ọba tó níjòyè.
Ṣebí kó tó di pé èèyàn wọ Nàìjíríà, a ní àwọn custom duty. Rẹ́ẹ̀sì nìkan lẹ mọ̀ gbà lọ́wọ́ èèyàn. Rẹ́ẹ̀sì tẹ máa gbà, tẹ máa lọ fún àwọn ìyàwó yín, tó jẹ́ wípé tó wá pé àtúnbọ̀ yín ò ní padà dá. Ìwà ẹ̀wà bẹ́ẹ̀ tọmọ ẹ̀wà bẹ́ẹ̀ citizen, ẹ̀wà bẹ́ẹ̀ ọmọ Nàìjíríà rere. Kó tó di pé àwọn ẹ̀ máa kó ìbọn wọlé sí Nàìjíríà, ṣé custom duty ò mọ̀ ń pẹ̀? We have soldier, we have army, we have àwọn military oríṣiríṣi, air force, gbogbo wà ń bẹ̀. Ẹ̀ tẹ̀ ń gba salary every day. Kí ni kókó salary tẹ̀ ń gbà? Iṣẹ́ yẹn ó kù lọ́wọ́ gbogbo yín, ó wà lọ́wọ́ gbogbo yín. Tí ẹ bá fẹ́ wọlé, ẹ máa wọlé látòrí party. Tí ẹ bá ti wọlé látòrí party ẹ tó bá wọlé, ó ló máa control gbogbo ẹ̀yin army, ẹ̀yin sójà, air force, police, civil defence. Ṣé ó yẹ kí olóṣèlú, ṣé òun ló yẹ kó máa control yín, àbẹ́ ẹ̀yin ló yẹ kó máa control? Àbẹ́ kẹ́ sọ pé iṣẹ́ ààbò ló jẹ yín lógún? Ó Fẹlá ó sọ nígbà ayé ẹ̀, ẹ pa, ẹ sọ pé éèdì ló pa, nítorí pé òtítọ́ ọ̀rọ̀ tó ń sọ. Ṣùgbọ́n gbogbo wa la máa bẹ̀rù wa níbodè. Ká rántí Násàrù pẹ̀lú ọlọ́rọ̀. Gbàṣẹ Násàrù tó kú, tó ń béèrè ìbọ̀wọ́ omi kan. Ká rántí àtúnbọ̀. Kò dẹ̀ sí ohun tó ń dán títí tó kì í padà kó láàs. Ṣáínà, àwọn ń gbé ìlú wọn lárugẹ, wọ́n tún lù wọn ṣe. Ẹ̀yin tó lọ síbẹ̀, ẹ lọ ń yá owó. Ẹ wá ń sọ òyìnbó ti kó wa ní ẹrú tẹ́lẹ̀. Ọlọ́run wa gbé ìyànda lé lọ́wọ́. Ẹ tún mú wa gẹ́gẹ́ bí ẹrú. Òyìnbó ò ní gbà wípé kẹ mú ọmọ ìlú wọn ní ẹrú. Oní arábìnrin kan tí mo máa ń gbọ́dọ̀ fún, tí máa ń nípa ara náà wà kíṣìn, màmá máa ní ẹ̀ lè gbọ́ ọmọdọ̀ ní. Ó ní ẹ́ níbo ló ti fẹ́ try irú ẹ̀ tí ọwọ́ ìjọba Amẹ́ríkà tó bá tú ẹ lásán. Àwa ara wa a lè jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, a lè bọ́ra wa, ìnira wa pọ̀. Abájọ la ṣe máa rí ọ̀pọ̀ èèyàn ní ṣọ́ọ̀ṣì. Ẹlòmíì ti gbàdúrà títí káyé lè da, ẹlòmíì ti wọnú ẹgbẹ́ ògbóni, ẹlòmíì ti jẹbọ títí cs náà. Tó bá jẹ́ pé àwọn ìjọba wa, tó bá jẹ́ pé wọ́n bá reason ayé àwọn èèyàn, kó tẹ̀ jẹ́ 5,000 lẹ́ fún yàn òní ní oṣù ní, ẹ mọ̀ pé tẹ́ ẹ̀ bá fẹ́ gbọ́ owó ní oṣù, ọkùnrin á balẹ̀ pé àmú fẹ́ gbọ́ owó níbì kan. Kò sí yẹn. Ṣùgbọ́n ẹ wo tẹ́lẹ̀, àwọn Haúsá, kí la máa ń pò? A máa ní Gàmbàrí. Kí ló máa ń ṣe fún wa? Àwọn máa ń la igi ni, àwọn náà máa ń ṣọ́ oko. Nígbà tí Babangida débẹ̀, ó ṣiṣẹ́, ó ṣe takuntakun, ó sọ́ọ̀dọ̀ tẹ́lẹ̀ Haúsá, ó tún gbogbo ọ̀nà wọn ṣe. Àwọn Haúsá, àwọn tí ò kàwé, ó kó wọn sí ṣiṣẹ́ èdè iṣẹ́ army, ó kó wọn sí ṣiṣẹ́ èdè iṣẹ́ military. Ẹ lọ wo yé airport, àwọn Haúsá tó ò kàwé, àwọn ọlọ́kùnbẹ̀ tó ràn ara wọn lọ́wọ́. Ṣùgbọ́n àwa ní onílẹ̀ Yorùbá, ọ̀tẹ̀. Òkè, ẹ wo tòmátì tó ń kó wá fún wa ní ẹni ẹlẹ́ Haúsá, tó ń kó lẹ́wọ̀ ilẹ̀ Yorùbá. Ṣèbí tẹ́lẹ̀ rí, mo mọ̀ ọ máa ń sọ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni kò ṣiṣẹ́ á máa jalè. Ìwé kíkọ́ láìsí ọkọ́ àti àdá kò ì pé o. Kò àwọn àgbẹ̀ wa, àwọn fámà wa, ibo lẹ kó wọn dà sí? Ilẹ̀ Haúsá, wọ́n máa gbowó fún wọn, wọ́n máa dá okòòwò fún wọn. Ṣùgbọ́n níbí ẹ wà ẹ empower àwọn rárá. Ṣiṣẹ́ wọ́n ṣiṣẹ́ ṣiṣẹ́, ó wá dàbí ọ̀lẹ. Ọmọ wa tó yẹ kó jẹ́ ọjọ́ ọ̀la fún wa, gbogbo wà lábẹ́ bridge.
Gbogbo ọ̀nà ń já báàgì gbà, gbogbo ọ̀nà mú kólós, gbogbo ọ̀nà ti sọ àwọn tó yẹ kẹ́ lo brain wọn, gbogbo ọ̀nà ti sọ di yahoo. Kí ni kókó ìjọba tí a ní? Tíjọba ṣebí ìjọba wà fún power of the people, of the people ni. Ṣebí ìjọba olóyè kó jà fún wa, olóyè kó jà fún ẹ̀tọ́ wa, olóyè kó jà fún mẹ̀kúnnù. Ilé àdébẹ̀ akówó tiẹ̀ akópamọ́, ilé àdébẹ̀ akówó tiẹ̀. Yar'Adua tó débẹ̀ tó sọ pé òun fẹ́ ṣe, tó wá pé epo wà ní ṣé ₦8 àbí ₦7 kan ni, ó já wálẹ̀ sórí ₦3. Ẹ̀mú ẹ̀pá ẹ̀jẹ̀ kó ẹ̀jẹ̀ kọ́ ṣẹṣẹ ìjọba ẹ̀pẹ́. Ó ọwọ́ ara wa là ń ṣe ra wa o, àwọ̀ ara wa pàápàá nísìn ẹ̀ka wa àwọn bọ́kàn àmọ́ sìn ọ̀n pa àwọn Haúsá mọ́ ilẹ̀ Yorùbá lọ́ tún wá tó tún wá pa èèyàn. Ibo ló ń gbà kọjá? Ibo ló ń gbà wọlé Yorùbá? Ìgbà tó ń kó wọn lọ, ibo ló ń gbà ṣe bójú títì náà ló ń gbà, ọ̀hún ṣáà lè gbanú gbó. Nǹkan ò tẹ́ lè ṣẹlẹ̀ ní, nǹkan ò lè ṣẹlẹ̀ ní state kí gómìnà state ẹ̀ kó má mọ̀ sí, kó tó ní pé òun lè máa jà nílé èèyàn tó wà nílé ẹ̀ á ti mọ̀ sí, ló máa fún ọ ní ọwọ́. It's unfair. Gbogbo ọlọ́mọ bẹ̀rù wa níbodè. Kọ́nà kó wà pẹ̀lú olóòtú. Ìwọ̀nba ni ìwọ̀nba la máa sọ, nítorí pé òtítọ́ ọ̀rọ̀ ó korò. Mímí tẹ̀lé rí òtítọ́ lẹ̀ kí n má sọ. Kọ́nà ọba kó tọ́ wa sọ́nà, kó gbà wá lọ́wọ́ ìjọba tó ní wá lára. Kọ́nà kó dá sọ̀rọ̀ wa, kó dá sọ̀rọ̀ lùi. Ọba tó máa ń gba tálákà lọ́wọ́ alágbára, Ọlọ́run àgbà wàhálà. Ọlọ́run tó yọ ọmọ Ísírẹ́lì ní kúrò lóko ẹrú, Ọlọ́run á yọ wa kúrò ní oko ẹrú. Bàbá, késekése lẹ̀ sì rí, kàsàkàsà sì ń bọ̀, kàsàkàsà ó sì ń bọ̀, kàsàkàsà ó sì ń bọ̀. Bàbá, eléyìí tẹ̀ ṣe rí kékeré ni o. Tí otí Tinubu bá sọ pé òun fẹ́ lọ ẹlẹ́kejì, tó bá wọlé lẹ́lẹ́kejì, dẹ́dẹ́ tó máa ṣẹlẹ̀. Nǹkan tí mò ń rí, mò ń gbàdúrà pé kó má wà sí ìmúṣẹ ni, bàbá, nítorí pé tó bá kúrò ńbẹ̀, àwọn Ìgbò, àwọn náà máa sọ pé, àwọn náà máa pé "I no go gree o, I no go gree." Mo rí wàhálà kan náà ní àárín yẹn. Ẹ máa ń pé tọ́lá bá ti fi wọ̀n mí, Ọlọ́run kì í fi kan wọn wòlíì kó má fún ní solution. Ẹ máa rí àpò iyọ̀ tó wà ń bẹ̀ la fi ń gbàdúrà. Máa di ọjọ́ Sunday, àwọn èèyàn á mú lọ. Ibi tí wọ́n parí ọ̀rọ̀ Nàìjíríà sí, kọ́lọ́run bá wa wọ̀bẹ̀, kó bá wa túbẹ̀ ṣe. Odò máyà ó korò, Abu ìsèbẹ̀ síbẹ̀, ìyọ̀wárí orísun Nàìjíríà yìí tó korò, kọ́lọ́run bá wa ṣe kíni, kọ́lọ́run bá wa dá àdùn padà sórí ilẹ̀ yìí, kí ìyàn má wọ̀lú yìí, kí ogun má wọ̀lú yìí, kí ogun bá wọ̀lú yìí, tó èèyàn ò bá wọ̀lú yìí, òun ni benefit èmi àti yín o. Ẹ máa rí pé àwọn èèyàn nísìn òun fàdúrà ṣeré, both Muslim àti Christian àti babaláwo gọ̀sẹ̀, wọn ò fàdúrà ṣeré, nítorí pé dùgbẹ̀dùgbẹ̀ ó ti wá kórí gbogbo wa. Ẹ arọ orúkọ arọ òrẹ́ díẹ̀, ìyàn ń bọ̀ o, ogun ń bọ̀ o. Ẹ máa ní pé mo sọ níbẹ̀rẹ̀ oṣù pé mo rí àgbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀, mo ní pé kinní kan, ṣùgbọ́n ìta bá gbàdúrà, Ọlọ́run máa kẹ́sẹ̀, ṣùgbọ́n àpẹẹrẹ á ṣe kíni, á fara wọn. Wọ́n tún ṣì ń bọ̀ wá ṣe tó tún jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀ tó lọ́kọ́ sílẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ kò tí tó oṣù kan, nítorí pé mo rí àwọn àbókí tí mo rí wọn, ẹ rí pé gbogbo ọ ti kó tẹ́ bá lọ sí inú igbó, nínú igbó, àwọn àbókí ló pọ̀ ń bẹ̀. Wọ́n tẹ̀lé mission, wọ́n ń gbé owó fún ọ látòkè. Ẹ táyé Nàìjíríà ò bá bàjẹ́, ẹ wo ọmọ kékeré kan bí ọmọ ọdún 16 years àbí 18 years, ó ń gba form, ẹ̀ ń fún ní form akọ, àwọn graduate wà ń bẹ̀. Ẹ kí o Kí lẹ̀ ń wò tẹ́ fi fún wọn ní fọ́ọ̀mù? Òkè kẹ́ni communication ẹ̀ tó ka owó school tó ní ọpọlọ, ó wà nídìí ọ̀kadà, ó wà nídìí márúwá. Ẹ́ ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ o bàbá. Mo rí pé tó bá tàkùkù, ọ ń gbé ìbọn wọlé mi ní òru òru. Mo rí pé mo rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ń wọlé àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí wọlé. Ẹ mọ̀ pé gbogbo àwọn tó ń gọ̀kadà yẹn, wọ́n ti fojú target pé ìgbé ní ilé Yorùbá, ìbí ní kinní kan. They have mission. I will say the truth. Látọjọ́ tí mo tí wọ́n ti Yorùbá tòótọ́ tó ti gbé mi jáde, mi ò sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀ rí. Wọ́n ní mission o. Kọ́nà ọba kó rà wá padà, kó bá wa tún ìlú yìí ṣe. Bàbá, ohun tí mo ní mo sọ fún yín pé ẹ mọ̀ pé ìgbà tí Tinubu máa wọlé, mo sọ fún yín pé ó máa wọlé. Mo pé bí àgbà àbẹ̀bẹ̀ tó bá lélẹ̀, bí pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀, pé kò sí bọ́n ṣe lè ṣe é pé Tinubu náà ni. Mo tún wá sọ fún yín pé nísìnyí mo rí ìmọ́lẹ̀ níwájú ẹ, torí pé bó bá wọlé, tí Àtíkù bá lọ nísìn, kó gbàgbé president yẹn. Ṣùgbọ́n wàhálà tí mo ṣe nígbà yẹn, mi ò lè ṣe rẹ́ǹsì owó tó yẹ, ṣé owó tó yẹ kí n fi jẹ búrẹ́dì àtẹ̀wà, ṣé òun ni kí n tó máa fi sọ pé mo wà nínú oòrùn, mo wà nínú òjò? Nígbà tí ìgbà mo rántí ìgbà tí Tinubu yìí, mo lọ sí àwọn tó máa ń ṣe press oníjà ìkan bá mi ṣe àwòrán ẹ̀, òkè fi gbàdúrà ọ̀nà òní. Mo pé ìtò fi ṣe gómìnà, mo tún wá fírèmù ẹ̀ kiri ńgbà yẹn, mi ò ríra o. Ọwọ́ ẹ̀ nìkan ni mo pè ni mo lọ gbà ní ọ́fíìsì. Ìgbà tí mo dé etí òkun ní oní Èkó ní Mara Beach, àwọn wòlíì tí mo pè jọ, tí mo pé ẹyẹ jẹ́ ká gbàdúrà fún kínní, wọ́n sọ pé ṣé Tinubu ni? Gbogbo wọn dáhùn, wọ́n ní gbogbo wọn bẹ̀rù, gbogbo wọn ṣọ́rí ara wọn ni. Ó kù díẹ̀ kó mi òkú kó gbé mi lọ. Ṣé irú ẹ̀ kí tó wá ṣe fún Àtìkù yìí, a ṣe fún Tinubu? Àmọ̀pọ̀ Ọlọ́run ló ń sọ ẹ̀san o. Tó pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo sọ̀rọ̀ wípé ó rí bẹ́ẹ̀. Pápá òun ni ó jẹ́ kí gbogbo àgbáyé wọn kọ́ tó mọ̀ mí. Ṣùgbọ́n lọ́ọ̀rẹ́ Àtìkù tó bá fẹ́ lọ mọ́ fi tí tó gbọ́ Ọlọ́run bá búra, àfi tó bá sí pẹpẹ, àfi tó bá sí àga Ọ̀ṣọ̀fà ní pẹpẹ Ọ̀ṣọ̀fà káàkiri gbogbo àgbáyé ni kò ní débẹ̀. Ṣùgbọ́n tó bá fẹ́ débẹ̀, kó mú kó wá rí mi, kó tẹ̀ mú wá kẹ̀kẹ́ kọ́ àwọn gbogbo àlẹ́ ìka tètè bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, nítorí pé ẹ tó wà lórí àga kò rẹ́dí láti kó ń bẹ̀. So tó bá kọ̀kì, tó bá kọlẹ̀, oníbi kan tà ń ka sí iṣẹ́ wòlíì ni, torí wòlíì ó ní agbára ju òjòjò babaláwo lọ. I can say it. Nínú tí a bá wo nínú ìwé àṣẹ̀ǹbáyé, kò sí babaláwo tó ń sọ fún òkun pé kókun kó pínyà. Nínú ìwé Kùránì, bí àwọn onífá bá ṣe fipá jọlẹ̀ tó fi mọ́nítọ̀ Muhammadu, Ọlọ́run ṣe kí ni? Ọlọ́run dà ọ́ lẹ́dẹ̀rù, wọ́n padà ìjà ó wà, ó bẹ́ wà rí wọn, wọ́n mú ọpọ́n fá wọn, ó ya pieces ẹ̀sìn méjì báyìí ni. Òtítọ́ tọ́lọ́run gbé Muhammadu, ó gbé pamọ́ sínú wò tí ó wù alátakò tó takò di tó fi ríbi tó wà. Ló pé ifá yẹn sọ fún ọ pé inú wo iná wà, ṣùgbọ́n àríyànjiyàn ó dé bá wọn. Iṣẹ́ Ọlọ́run nìyẹn. Ìwọ tó bá gba Ọlọ́run àwọn aláàgbọ̀, tó bá gba Quran gbọ́, wàá jèrè Quran. Ìwọ tó bá gba Ọlọ́run ayérayé gbọ́, wàá jèrè ayérayé. Ẹ wo nínú Bible, ìgbà tí Mósè tó sọ̀pálẹ̀, tó tọ́ pẹ̀ tó ọ̀dẹ̀jò, tẹ Fáráò tó náà sọ pé ṣé máa jí kiri àwọn náà ṣe náà, tó náà sọ ọ̀pá tẹ́lẹ̀, ó dìde ejò ńlá. Ejò Mósè kékeré, ó gbé ejò ńlá Fáráò mì. Iṣẹ́ Ọlọ́run ni ẹ.
Àfi tó bá mọ Ọlọ́run, tó bá mọ Ọlọ́run, tó bá ké pe Ọlọ́run, Ọlọ́run máa dẹ lóhùn. Mo dẹ̀ mọ̀ pé ìwọ tó ń ké pe Ọlọ́run, tó ń kàwé, tó ń wò mí lórí YouTube, gbogbo ohun tó ń béèrè, àníyàn tó ń dá ní ọ̀dọ̀ Ọlọ́run, ìrun wákàtí wákàtí tó ń ké lọ́dọ̀ Ọlọ́run, mo mọ̀ pé Ọlọ́run máa mú àdúrà wọlé àṣẹ lọ. Ọlọ́run tẹ̀ máa dẹ lóhùn àdúrà. Tí Àtìkù tó bá mú owó wá, mo gbọ́ Ọlọ́run gbọ́, mo fẹ̀mí mi búra, ó máa wọlé pẹ̀lú agbára tí mo jogún lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ o, tí mo mọ̀ ní tó Ọlọ́run olùjọ́ mọ́ tó dojú tì mí rí. Yes, mi ò ṣẹ́ dànù pé ẹyọ̀ mọ́. Mo ti ń sọ, tó bá wá sọ́dọ̀ mi wá pé kíní kan bá complain, ìwọ náà lọ gbàdúrà kọ́lọ́n kó wá pẹ̀lú wa. Ọlọ́run ní fọwọ́ sílẹ̀. Nǹkan tí ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ náà káfílẹ̀kẹ̀ sí díẹ̀ lu ọmọ ẹlòmíì ní ti bàbá wa Tinubu yìí. Nǹkan tí èmi rí tí ìṣùpá tọ́lọ̀ fi wọ̀n mí ni wípé Ọlọ́run sọ wípé kí ẹ̀yin Yorùbá kẹ́ lọ de Tinubu mú, kẹ́ dì mú ṣinṣin, kẹ́ dì mú ṣanṣan, kó lè gba ògo tán ti gbà lọ́wọ́ ilẹ̀ Odùduwà, kó lè gbọ̀gbọ̀ ẹ̀ padà fún yín. Yes, nítorí pé Ọlọ́run fẹ́ lò ó, Ọlọ́run fẹ́ lò Tinubu fọ́lẹ̀ Yorùbá, nítorí pé àwọn kan ti débẹ̀ ní àná, ọmọ nǹkan tó jẹ́ ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá, wọ́n ń gbé dànù sílẹ̀ ilẹ̀ Haúsá. Ṣùgbọ́n mo á rí pé ẹ̀mí mọ́ sọ fún mi wípé kẹ́ bu ẹsẹ̀ dání. Ọlọ́run fẹ́ lo Tinubu fúnlẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ẹ̀tọ́ tó yẹ káwọn yín gbà. Ọmọ rí pé Ọlọ́run fẹ́ lò lórí Mega Nine onítabanja kì í ṣe bí ti kakúkọ ohun òṣèmí ìyá ẹ̀ tó bí lọ́mọ, òun ló wá fi ayé rẹ̀ ṣépè láì ṣe ayé tèmi, tó pé ẹni tó bá fa ayé ọmọ lọ́mọ ṣépè, ayé ọmọ tiẹ̀ àtàwọn rẹ̀ lọ fi ṣépè. Ló sọ pé òun ò ní ní láárí. Ṣùgbọ́n mo dúpẹ́ nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Òun ló sọ, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀. Èèyàn ló máa ń sọ pé èèyàn lè ní láárí, ṣùgbọ́n Ọlọ́run tó ń jẹ́ kí n mọ̀ pé agbára ń bẹ, agbára ń bẹ. Òun ló jẹ́ kí n mọ̀ pé agbára tí bàbá mi tó gbé tó fi ń tukọ̀ ọjọ́ yìí, wípé agbára yẹn ṣì wà síbẹ̀. Mo rí wípé kó di ẹ̀ lámùrè, kó tẹ̀ gbàdúrà, nítorí pé wọ́n àtàkẹ́, ṣùgbọ́n nípa agbára ẹ̀mí tó wà ní ààrẹ kò jẹ́ kó jábọ́. Lórúkọ Jésù, kò ní jábọ́, nítorí pé èmi náà ò gbàdúrà pé kí n bí ọmọ lógo kó wá sunkún lórí ọmọ lógo. Lórúkọ Jésù, ò ní sunkún lórí ẹ̀. Lórí Mega Nine, ẹ sọ fún ẹ tó bá ń kàwé yìí àbí tó bá rí ẹni pé kó dé lámùrè o, ọ̀hún àtàkẹ́ o, ọ̀rọ̀ fàṣọ. Mi ò sọ fún àtàkì pé kó pè mí o, ṣùgbọ́n kó nǹkan tẹ̀mí mọ́ fi wọ̀n mí òní mò ń sọ fún un pé kó dé ara rẹ̀ lámùrè. Lórúkọ Jésù, ọ̀ ní fi cascos, ọ̀ tẹ̀ ní fi dájọ́, ọ̀ ní sikún lé lórí. Bẹ́ẹ̀ náà ni ọjọ́ tí mo wá sí kíní Yorùbá tó tọ́ tán ṣe, mo rí ìran kan ní Wàsíù kó gbàdúrà, ẹni kó gbàdúrà o, àìsàn Pasuma, Wàsíù Àyìndé Pasuma Àlàbí, ẹ̀hẹ́n, Àlàbí ẹni mo ní tí mo máa rántí tí gbà yẹn sọ pé Wàsíù Àlàbí ti dóòde o, ẹni bá dààmú kó wá sọ. Ẹ̀hẹ́n. Mo tẹ̀ dúpẹ́ pé kò jọ ẹ̀ lójú ọjọ́ tí a jọ ríra, ó wà ọ̀n bù, ṣùgbọ́n náà pè mí pé kí wá sọ ìran bẹ́ẹ̀. Ṣùgbọ́n ohun tí mo rí wájú ẹ̀, àìsàn lágọ̀ọ́ ara, ẹni kó fẹ́ fi bú. Tó bá yẹ pé omi tọ́mátà ní Mẹ́kà ẹ̀, omi sẹ́mùsẹ́mù, ẹni kó máa mú nípa àwọn irúgbìn tó wà ní àgọ́ rẹ̀. Tó bá jẹ́ pé ó bá ní olùṣọ́sẹ̀lẹ̀ tó bá ń ṣẹ́ fún omi àti mọ́ oní kó máa pọ̀ jù kó máa mú. Tó bá jẹ́ pé ọ̀tún náà ni àwọn àfáàtà nísìn, wọn kì í ṣe ọ̀tún mọ́, gbogbo wọn ewé náà ń já, gbogbo wọn ní wọ́n ti ní ṣìgìdì ní abẹ́lé. Ṣùgbọ́n àwọn àfáà gidi ṣì wà tó máa kọ́ bá wọn ọ̀tún, kó mọ ọ̀tún, kó ya gbogbo irúgbìn ẹ̀, kó ya dànù irúgbìn àfúnjẹ lójú oorun ẹ̀, kó ya dànù. Tó bá jẹ́ pé ṣẹlẹ̀ ni, àwa máa ń fọ orí sórí àpáta, a máa ní àgbọn àti ẹyin àti mọ́lẹ̀, a máa fọrí ẹ̀ sórí àpáta. Lórúkọ Jésù, orí ò ní burú, ìṣẹ̀dá ò ní gbàbọ̀dẹ̀, nítorí pé mo rí àwọn àìsàn kankan tó fẹ́ wọlé sí lára, àwọn bí ọ̀fà.
Bí ọ̀fà kọ́ bá ṣiṣẹ́, kó má jókòó tẹ̀tẹ̀rẹ̀ o. Tó bá jẹ́ mo tó mọ̀ rí pé kò kí n fi bẹ́ẹ̀ sùn ní àárín òru, tó bá dé láàrin òru kó máa fa lórí mo rí pé ó ní kinní kó máa fi ń kírun, kó máa wà lórí irun. Tó bá jẹ́ pé wákàtí kan àbí 30 minutes àbí 20 minutes ló fẹ́ fi bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ kó fi bá. Mi ò sọ láti lè wá sọ́dọ̀ mi àbí famous o. Àwọn tó mọ̀ mí ti mọ̀ mí, yes, ṣùgbọ́n nǹkan tí mo rí ni mò ń sọ. Ọlọ́run alágbára á bá mi fún lẹ́mìí gígùn, abátẹ̀bá mi ta lọ́rẹ̀ ògo, àtẹ̀rógo ẹ̀ lò. Gbogbo ọmọ tó ta rẹ̀ jáde á jèrè gbogbo wọn lórúkọ Jésù. Àtẹ̀dàgbà, á dògbò, á pẹ́, á pẹ́, á gbó. Gbogbo ẹni tó bá ní kó kú, òun ló máa kú, òun ló máa jàkà rẹ̀. Á tún lọ síbẹ̀, á tún lọ kọrin, á tún lọ kọrin fún wọn bẹ̀, á tún gbowó, á tún fún lówó. Ẹ̀ tó bá ń wá ikú ẹ̀, tó bá jẹ́ pé olórin ló bá ń wá ikú ẹ̀, ló bá ń tàfà sí ẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run á gbé ẹni ẹ̀ ṣubú fún. Ìyanu àtẹ̀ṣẹlẹ̀ nínú Wàsíù Pasuma Àjíbọ́lá. Ọlọ́run á ṣe ìyanu nínú ayé ẹ̀. Ògo Ọlọ́run àbújọ àrógò àlò, èmi náà àrógò tèmi lò, ológo ilé mi, ògbóná gbogbo ilé mi, lórúkọ Jésù kò ní kú. Àtiwọ́ náà tó ń wò mí, àtiwọ́ náà tó ń kàwé, ògbóná olùmọ́lógo nínú ilé ẹ, ayé ò ní fi lẹ́nu, ò ní fi dájọ́, orí wa ò ní burú, ṣẹ̀dá ò ní gbàbọ̀dẹ̀ lórúkọ Jésù Olúwa wa. Bàbá, ilé ayé ta wà ń sìn, ilé ayé ti do, ó ti dorí kodò. Nǹkan tó tẹ̀ fà ni wípé tí nínú òfin Ọlọ́run, tó bá lọ, tá a bá lọ sí mọ́ṣáláṣí, tá a bá lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n sọ pé má yàn àlè, má ṣe ìrànù, má mọtí. Wọ́n máa ń sọ ìbẹ̀rẹ̀. Tẹ́ bá rí àwọn babaláwo tó gbóná, tó jẹ́ ògbóni, òun ní bẹ́ẹ̀ dán àṣà ẹ̀ wò pé wípé ó ń gun orí ìyàwó níyàwó, òun ní bẹ́ẹ̀ dán wò. Ìyẹn babaláwo tó gbówọ́ ni o, tó gbówọ́. Ṣùgbọ́n ayé tá a wà nísìn, ayé tó ti ń di ògbó, ó ti ń dògbó, ló ti ń bàjẹ́ lọ. Nítorí Bíbélì sọ pé bí ìkẹyìn ayé bá dé, ohun tí ò ṣẹlẹ̀ rí ó máa ṣẹlẹ̀. But nínú Bible, ó ṣẹlẹ̀ nígbà yẹn, ṣùgbọ́n àfihàn gégùn kò jẹ́ kí òun kìíní délẹ̀ lérí, kò jẹ́ kí wòlíì Élì tó ràn ọmọ Élì, àwọn náà tàpá sí òfin Ọlọ́run gbà yẹn. Ó fà tí kò jẹ́ kí wòlíì Élì kò délẹ̀ lérí. Ṣùgbọ́n ohun tí mò ń sọ ni wípé ìgbà tí ìyàwó lé tó ń pèsè sí wípé kí ọkọ òun kó wá bá sùn, definitely ìyàwó lé ẹ náà, òun náà ti ṣerú ẹ̀. Tó bá ṣerú ẹ̀, tí ọkọ yẹn bá rí, òun náà lè, kò sí nǹkan tó fẹ́ sọ, kò sí nǹkan tó fẹ́ sọ. Ok, tí tọ́mọ ẹ bá wá dé, tọ́mọ ẹ bá ní oyún, oyún ẹ̀ sì, kí ni ká pè gẹ́ ìsísí ẹ̀ sì, definitely ó máa náà kọ àfẹ́sọ́nà o. Tí fídíò bá ṣojú ẹ̀, tó bá lóyún sí, agbóyún ẹ̀ lọ bá ọkọ àníṣe sọ pé òun ló ní, tó pé definitely ìgbà tí ẹ̀ ń bá sùn, ọkọ tó fẹ́ náà yẹn náà máa bá a sùn. Tó bá yá sí, kò ní jẹ́ kí ọkọ yẹn máa bá òun sùn, nítorí pé ìgbòkúgbò tí otí tẹ́ tí ọkọ alágbo tó ń gbó yẹn, ìgbòkúgbò ẹ ló máa jẹ́ kó a máa jẹjẹrẹ jẹ́ kó ń bá sùn. Amóye ìyàwó lé tí ò kí ń gbà kí òkú ọkọ òun kó rí ìhòòhò òun tó máa bá òun sùn, àwa máa sọ excuse pé kò fún òun lówó oúnjẹ. Ìgbà ayé màmá tiwa, bàbá tèmi ò kí fowó, kò ní tí bẹ́ẹ̀ fi owó oúnjẹ lé o. Tó bá rí owó téèyàn bá jẹjà wọlé, tí bàbá tèmi bá ti rí owó tó bá fún bàbá mi lówó, ẹ̀dà 20,000 àbí 10,000, bàbá tèmi á lọ fún mọ́mì mi ní oní 10,000, mọ́mì tèmi á dà mọ́ gbọ̀mọ́ ìdí okòwò. Ìdí okòwò ẹ ní oní mọ́mì mi tèmi á máa mọ́mì tèmi lè lọ sí Agége nígbà yẹn, á lọ ra ike, ike ló máa gbégbé sórí wa la máa kiri. Mọ́mì mi á wọ inú igbó, á lọ géwé ọ̀gẹ̀dẹ̀, á ra àgbàdo, ọmọ sókè. Tó bá di ọjọ́ kẹta, ọjọ́ kẹta, á gbé lọ sí ìdí ẹ̀rọ, àgbéwálé, àásẹ àwa rò, àwa lọ jáwé ọ̀gẹ̀dẹ̀, òun náà máa pọ́n, òun la máa kiri. Tá a bá ti kiri dé gégé ní tá a bá rí ń bẹ̀, òun náà máa fi ṣe bẹ̀.
Àlọ́ wọnú, màmá tèmi á wọnú oko, á lọ jáwé kókò, ara ta atarodo, à ń lọ àmú tákì wà nílé tá a ti ṣe ta ti rẹ́ sínú omi tó bá ti gbẹ, à sa, tó bá ti sa, à yan gàrí máa wà nílé, ó lè máa tẹ bà sí tá a máa jẹ. Ṣùgbọ́n láyé òde ìsìn, ọmọ ta bí nísìn, kò sínú, kò sí ẹ tó fẹ́ fi ara jìyà mọ́. Báwo náà ṣe ní gbígbà aṣẹ́wó? Báwo náà ṣe ní ṣe ìranù? Ọmọ sí kẹ máa fi ojoojúmọ́ pé máa fi fọ́ ní 200,000 òní ní oṣooṣù, ìyẹn ò sọ pé kó má ṣe ìranù, nítorí pé ìranù la gbé bí wọn sí. So Yorùbá tẹ̀ sọ pé òwú tíyà gbọ̀n lọmọ òun. Tí ọmọ yẹn tó rí ẹ̀ bá pé, tó bá jẹ́ pé ọmọ tí orí ẹ̀ ò dàrú ni, mọ́mí ẹ̀ fi ẹ́ sí ọ̀dọ̀ Sisi Alágbo pé kó máa lọ sí school bẹ́ẹ̀. Sisi Alágbo wá introduce ọkọ ẹ̀ sí ẹ, ìwọ náà wà ń gbà, ó wá ń tẹ̀dí ẹ lẹ̀, ó wá ń sọ owó, ó tó wá ń sọ pé ó wá ń sọ̀rọ̀ yàmàyàmà lẹ́nu. Ìyẹn ní kọ́kọ́ o, ìtò kíláàsì là ń rí o. Ṣebí mo sọ pé alọ́ṣẹ́ kan ní Jankara ń bí olùtẹ́lẹ̀ wà, alọ́ṣẹ́ sí òtẹ́lì ẹ̀. Ọmọ 16 years, under 16, under 14, àwọn ló ń wọ nínú swimming pool tọ́ ṣe alẹ́. Ọmọ yahoo náà, ọ̀hún náà máa wọbẹ̀, ọmọ máa fọkàn lé wọn sọ pé tó bá ti bá ohun tó bá ti tẹ̀tẹ̀ fún ọkàn ẹ̀kan nù, ohun ọmọ àgbà 50,000. Mo máa ń wádìí lọ́wọ́ mánéjà yẹn pé nínú 50,000 yẹn sì, ẹ tó ní iléeṣẹ́ yẹn, òun máa gba 20,000 owó room. Ẹ jọ̀wọ́, ẹ̀kọ́ wo ni ẹ tó ní iléeṣẹ́ yẹn, ẹ̀kọ́ wo ló fẹ́ kọ́ ọmọ? Ta ló yẹ kó mú ẹgba kó já ọlọ́rẹ pé ó yá, ẹ padà sílé yín? Ṣùgbọ́n táwọn ọmọ ẹ bá wá dàgbà, táwọn náà bá bímọ, kí lẹ fẹ́, ìwà wo lẹ fẹ́ kó máa wù? Tó bá tún yá ń sìn, ọmọ tó ti gùnyàn nísìn, ọmọ àbẹ̀tí máa bẹ̀ sí máa ṣe ra ni. Èyí tó bá ti pé eight, tó bá ti pé 30 years, òun náà ti di grandma. Ṣé Ọlọ́run tó dá wa, tó dá wa, tó sáré fi ọ̀yàn síbẹ̀, tó sáré fi irun síbi oko wa gbàtà wà ní kékeré, ṣé Ọlọ́run pé ṣé Ọlọ́run mọ nǹkan tó ń ṣe ni? Mo rántí ìgbà tí mo wà ní kékeré, àǹtí kan wà, ó wà ní age of 18, kò tí ì rí period. Ó ti wá sáré bá mọ́mì mi pé, "Ah, ẹ jẹ́ bá mi gbàdúrà fún ọmọ mi, ọmọ mi ò tí ì rí period o." Kí ni kan, 18 years ni o, kò tí máa ṣe nǹkan oṣù. Ṣùgbọ́n ìgbà tí àǹtí ẹ̀ jẹjà rí ẹ̀rẹ́ nǹkan oṣù, mọ́mì yẹn ó pa ìdíyẹ, ó pa ìdíyẹ pé, "Yes, ah, ọmọ mi ti rí nǹkan oṣù." Ṣùgbọ́n ọmọ ayé òde ìsìn, wọn kì í tó 12 years kan tó rí nǹkan oṣù. Ìgbà tó ti ń tọwọ́ ba ara wọn ní abẹ́, báwo ni kò ṣò, báwo lẹjọ ní tètè wá? Daddy mi máa ń ṣiṣẹ́ kan, tó bá fẹ́ gbàdúrà fihàn, wọ́n máa kó ọmọ tí wọ́n ti bàlágà, wọ́n máa kó ọjọ́, wọ́n máa gbàdúrà fún ẹni ẹ, ẹni wọ́n máa ní kó ra sùtánà, wọ́n máa gbàdúrà fún, wọ́n máa pé sùtánà fún ọmọ ẹ, nítorí pé ọmọ tó ti bàlágà, àṣẹ tó wà lẹ́nu wọn kò kéré, nítorí pé wọ́n ti di ẹ̀ṣẹ̀ rí. Ọlọ́run máa tètè wo ọlá yẹn, á tètè gbàdúrà. Ṣùgbọ́n nísìkẹ́ tó mọ ọmọ tó ti bàlágà jáde, bàbá, mo fẹ́ lè sọ pé ọmọ tó ò tí ì sọ̀rọ̀ nìkan ni, nítorí pé tẹ́ bá fi ọmọ ọdún 2 sọ́dọ̀ àwọn ọkùnrin ta nísìn, láti máa dọ́gbọ́n tọ̀ wọ́n, láti máa dọ́gbọ́n fọwọ́ tẹ̀ wọ́n lábẹ́. Ẹ́ tó bí táyé lọ, I don't even understand it mọ́. Ṣé ojoojúmọ́ tẹ̀lé ṣọ́ọ̀ṣì ń pọ̀ sí, ojoojúmọ́ ni mọ́ṣáláṣí ń pọ̀ sí, ṣé ọ̀rọ̀ Ọlọ́run ò ti bẹ̀ jáde mọ́ ni? Àbí àwọn èèyàn lọ sí ọ̀lọ́ ṣọ́ọ̀ṣì kan nìkan ọ̀kan lọ gbọ́rọ̀ Ọlọ́run mọ́ ni? Kò yé mi, kò yé mi. Mo mọ̀ pé Ọlọ́run ọba alágbára kò ní pa orílẹ̀-èdè rẹ.
Ọlọ́run á bá wa tó orílẹ̀-èdè yìí ṣe. Ìbẹ̀rù Ọlọ́run kò sí nínú ọkàn àwọn èèyàn mọ́. Bíbélì fi yé wa pé ọkàn ọmọdé ni wèrè ń dì sí. Ó ní ká mú ẹgba ká fi yọ kúrò. Àwọn àgbà nígbà yẹn, tọmọdé bá ń ṣe ìlànà, tó bá ti fojú pẹ́ẹ́rẹ́ báyìí, ọmọ ti mọ nǹkan tí tẹ́tẹ́ àgbà sọ. Àmọ́ ọmọ máa dì sí ọ̀n mọ́jú o. Ìgbà tí ọmọ yóò ṣe àgbàfọ̀, òun kó aṣọ wálé, ẹ bá wí. Bàbá, ó mú ìyá kan mú ọmọ ẹ̀kọ́ wá kó wá ṣẹ́ ní ọ̀dọ̀ mi. Mo wá gbàdúrà fún ọmọ ẹ̀, mo wá fún lọ́ṣẹ, ó wá lọ. Ìyá ẹ̀ wá pa òǹgbà, ìyá ẹ̀ wá padà pé, "Ah, òun ọ̀rá mi ò, ṣùgbọ́n mi ò tó wá." Mo wá wọnú pẹpẹ, mo wá béèrè pé kó Olúwa, kí ló fà á? Ọlọ́run wá ṣí mi lójú. Ọlọ́run wá sọ pé ògo àìsìkì tó wà lára ọmọ ẹ, wọ́n ti lò, ṣùgbọ́n mi ò tó sọ̀rọ̀ fún ìyá yẹn pé kí ni kò. Mo wá sọ fún ìyá yẹn pé ẹ má wọ̀rì ìpè a máa ṣiṣẹ́ ìràpadà ògo fún ọmọ ẹ. Ìyá sì kò mọ̀ pé ọmọ òun ti lọ forí já agbọ́n. Tọ́mọ ò bá wá sóríire sí, ìsìn náà máa bẹ̀ sí gbogbo ọ̀yà. Àbí tó bá jẹ́ pé ọ̀dọ̀ wòlíì kan ní wọ́n bá lọ, wọ́n sọ pé ìyá ẹ̀ ló ń ṣe, wọ́n ní ìyá àjẹ́ nìyá ẹ̀. Nítorí pé tó bá bá wòlíì tí bá fẹ́ sọ wòlíì dédé aláìmọ̀ṣe, wòlíì náà òun náà máa tún tùkùtùkù tó bá rí ló máa sọ, á sọ pé ìyá ẹ̀ àjẹ́ ni. So ẹ̀yin ọ̀dọ́ sí, ẹ̀yin ni màá rọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ rí mi wò ní orí fọ́nrán àtẹ̀yin tẹ́ ẹ̀ ka pépà, ẹ jọ ẹ pa ara yín mọ́ nítorí ògo fúnṣọ̀ ọjọ́ ọ̀la ara yín, nítorí pé ògo tẹ́ bá ní òun ọmọ yín náà máa jẹ. Kó má bàbá wa di wípé ẹ̀ṣẹ̀ ló ń tọrọ oúnjẹ jẹ lọ́wọ́ òbí tẹ́ fi ń bọ́ ọmọ yín. Ẹ jọ̀wọ́, ẹ ronú, ẹ ronú pìwàdà, ìyanu á ṣẹlẹ̀ nínú ayé, ẹ rógo yín lò, ìyà ò ní jẹ yín. Òun pàápàá ó wà lọ́wọ́ nílé, ó wà lọ́wọ́ àlejò. Tó bá jẹ́ pé nǹkan tó tún fa corruption yìí ni pé àwọn ìjọba tó pẹ̀lú ìbá tó dáa ni, corruption yẹn á dínkù. Ọlọ́run á kó wa mọ̀ ṣe, àní ṣìṣe. Nǹkan tí màá sọ fún bàbá Fìjàbí àti Portable pẹ̀lú àwọn tó wò sí kínní ẹ̀, mo rí pé kínní ó dàbí fọ́ọ̀mù ni àbí àbọ̀ntàn wà, ṣùgbọ́n mo rí mọ́tò tó ń gbé pàtí bẹ́ẹ̀lì tó ń gbé fún nǹkan tí Fìjàbí, mo rí pé kò wà, kò serious pẹ̀lú ìjà yẹn, number one. Nítorí pé number one pé David tó fẹ́ bá Goliath jà, number one ni pé èèyàn wà lọ́dọ̀ ẹ̀, ó rí pé ọwọ́ ẹ̀ ní ẹ ó gùn jọ̀wọ́ ẹ lọ, ìwọ kúrú. Number one pé wàá gáìdì ọwọ́ ẹ, wàá lọ 1 2, ò ní súnmọ́, ó ní súnmọ́, wàá ti kẹsẹ̀ fún 1 2 báyìí, ó súnmọ́ lásán báyìí, wàá fún 1 2. Ṣùgbọ́n number one pé ọ̀ka ìjà tí o tẹ kàtà ẹ fẹ́ jà, fáwọn ló ń jù, ó ń jọwọ́ àgbẹ̀ báyìí, ìwọ tó yẹ kó bẹ̀rẹ̀ báyìí, tó yẹ kó fún lọ́pàá kó ní ẹ̀ṣẹ̀ onímú kíkẹ́ mú ẹ̀ kókó yóyọ ẹ̀jẹ̀, kókó gbé ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan ní onílẹ̀lẹ́lẹ́ gẹ̀gẹ̀, kọ́ dọ́gbọ́n fọfọ nípa kọ́ òṣùbù ẹ̀ kọ́ tó di pé ọjà òtítẹ́ mọ́ tí yó ẹ̀ o fẹ́ bá èèyàn tó ga jà, ó lọ súnmọ́, ó lọ ẹ̀ ó ní súnmọ́, wàá ká wọ́n tún wàá súnṣẹ́, wàá súnmọ́ báyìí, wàá ṣe tó fẹ́ súnmọ́ báyìí, á lọ bá wàá uppercut fún ni. Ṣùgbọ́n ọmọ rí pé àwọn tó tọ́ jíjà gọ̀ọ̀sẹ̀ tọ́ ka ìjà gọ̀ọ̀sẹ̀, fáwò ní kàtà efe ń jù, fáwò ló pọ̀ jù. So ìjà yẹn, mi ò rí pé ìjà wà ń bẹ̀. Tọ́lọ̀ kó wà pẹ̀lú wa.
Bàbá, nípa ọ̀rọ̀ wòlíì, ọ̀rọ̀ wòlíì ò yé mi mọ́, nítorí pé ìkan ṣẹlẹ̀ sí mi ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Arákùnrin kan ó wá bá mi bí, ó lóun fẹ́ rí olùṣọ́. Àwọn òṣìṣẹ́ mi wá sọ pé mi ò sí nílé. Mo ṣáà wà, mo wà ní òkè, mo ṣáà wà bọ́lẹ̀, mo wá bá mọ́ ní arákùnrin, kí ló fẹ́? Ó wá ní ibi iṣẹ́ tóun ti ṣiṣẹ́, ẹnìkan wà ń bẹ̀, ó ń rúl sí òun. Tí kọ́sọ́mọ̀ bá wá, tó bá gbé nǹkan kalẹ̀, ó máa àdì owó mọ́. Òun wá sàkẹ̀, ó wá ní wá lọ bá ọ̀gá iléeṣẹ́. Ọ̀gá iléeṣẹ́ wa sọ pé òun kó òun gbà padà, wípé òun sọ̀rọ̀ pé àti mánéjà òun léèyàn, wọ́n sọ pé kóun tó gbà padà. Ẹ mọ̀ pé ó wá ń béèrè lọ́wọ́ mi pé ṣé kò ń dúró àbẹ́ kóun máa dúró. Ẹ mọ̀ pé ó ti tójọ́ ẹnu ẹ̀ fún mi. Mo wá ọjọ́ ìwà jẹ́ ọjọ́ Sátidé, ó wá sọ pé òun fẹ́ mọ̀ kóun tó kó ń bẹ̀. Ẹ mọ̀ pé tí máa sọ fún pé ah, kókó ń bẹ̀, kókó ń bẹ̀, òun ah kọ́ ní sùúrù àbẹ́ kókó ń bẹ̀, mo ṣàfẹ́ gbọ́ yes lẹ́nu mi. Ṣùgbọ́n mo á wọnú ẹ̀mí, mo á fẹ̀mí rìn di ìrìn àjò ẹ̀, mo á rí pé òun wọ́n máa ní ìdílé wọn, wọ́n máa ń fi ààyè gbà wọ́n kí wọ́n ṣiṣẹ́, ṣùgbọ́n wọn kì í fààyè gbà wọ́n kọ́ ní kọ́ ṣe àṣeyọrí. Ègún yẹn ó wà lórí ìdílé wọn. Ṣùgbọ́n ọ̀rọ̀ question kan ló wá bá mi tí máa ń gbé lọ sí ibòmí, a máa dàbí pé kí ló wá béèrè bọ́. Ẹlòmíà tó wò pé bíyá bí bẹ́ẹ̀ fẹ́ tó ń fẹ́ dọ́gbọ́n gba owó lọ́wọ́ mi, tó pé èmi máa ń reason, mo tẹ̀ máa ń wà be careful nípa gbogbo nǹkan tó máa fẹ́ ṣe. Òun bá gbé fóònù mi, òun bá pe wòlíì, àwọn wòlíì tì ní aníláyìíká, tó pé ọjọ́ Sátidé àkínṣọ́nà a máa fi ń tún àìká lólúwa ṣe ni. Òun bá pe alákọ̀ọ́kọ́, wọ́n á ní, "Ah, olùṣọ́, ah, òun bọ̀ sí ẹ fún mi ní 30 minutes." Wọ́n á ní, "Arákùnrin, ṣe máa dó 30 minutes?" Wọ́n á ní òun máa dúró. Ok, 30 minutes pé, mo wá jẹ́ kó lo 45 minutes. Mo wá padà pé arábìnrin ó yànà, ó ní, "À, olùṣọ́, àbúrò ọkọ òun ló wá ń sìn ẹ, mò ń sáré dáná fún ni, ẹ fún mi ní 20 minutes, òun bọ̀." 20 minutes tó pé, mo tó pé, ó ní, "À, olùṣọ́, ẹ òun ti tẹ dáná tó ń sọ pé kóun gbé oúnjẹ yẹn, wọ́n fẹ́ lọ ṣe ayé fún òun ní kílọ̀bù ni." Mo á ní kílọ̀bù. Mo tún wá gbé fóònù, mo tún wá pe wòlíì kejì ìyẹn ní, "À, olùṣọ́ṣẹ́ ni ẹ máa fóun lówó, òun ò ní wá wá ṣọ́nà ń sìn o. À, òun kò sí nǹkan kò." Mo á wò ó, bàbá tí máa sọ fún yín, láti ìgbà tó ti bí mi, mi ò lọ, mi ò dé club rí. Nǹkan tó ń ṣe bẹ́ẹ̀ mi ò mọ̀ láti ìgbà tó ti bí mi o. Kì í ṣe pé mi ò lówó láti lọ sí club o, ṣùgbọ́n bàbá tó bí mi lọ́mọ kò fi ọ̀nà club mọ̀ mí. Ṣùgbọ́n láyé òde ìsìn, àwọn wòlíì tá a ní ìsìn, ṣùgbọ́n orin tẹ̀lé sọ fún wa pé ká ṣiṣẹ́ fún ìwẹ́nu mọ́ ẹ̀mí wa, kò Olúwa fi lè wá pẹ̀lú wa. Nítorí pé the more bó bá ṣe ṣiṣẹ́ fún Ọlọ́run, the more lọ́lọ́run tó ṣe máa fún ẹ ní onímọ̀ àti agbára. Mo wá wò pé so wonder, ó ní bàbá Ọ̀ṣọ́fà, èmo ní irú àrífín tó ń rí sí bàbá Ọ̀ṣọ́fà nígbà yẹn nìyẹn, nítorí pé bàbá Ọ̀ṣọ́fà kò kí ṣe wòlíì o, kò kí ríran o. Ṣùgbọ́n tí àwọn èèyàn bá wá, tó bá wá ṣiṣẹ́ ní ọ̀dọ̀ bàbá Ọ̀ṣọ́fà, tí bàbá Ọ̀ṣọ́fà tó bá gbàdúrà fún wọn, nǹkan tó bá sọ máa rí bẹ́ẹ̀. So bàbá Ọ̀ṣọ́fà máa gbé wòlíì sí inú ẹ̀mí. Tó táwọn èèyàn bá wá jíṣẹ́, àwọn èèyàn máa gba nọ́mbà àwọn client, wọ́n wá ń fi ojú bàbá Ọ̀ṣọ́fà gbolẹ̀. Bí bàbá Ọ̀ṣọ́fà bó ṣe gbàdúrà ní pé Olúwa, òun náà fẹ́ máa ríran. Ìgbẹ́lẹ̀ mímọ́ ṣe wàá balẹ̀ bàbá Ọ̀ṣọ́fà, bàbá Ọ̀ṣọ́fà báyìí tí wọ́n á jíṣẹ́. Kò dẹ̀ ń ṣe gbà gbogbo ni bàbá Ọ̀ṣọ́fà jíṣẹ́ o. Ní ilé ayé yìí sì, tẹ́ ẹ bá wá ṣí TikTok, Ẹ máa bá àwọn wòlíì ń bẹ̀. Tẹ́ bá wọ Facebook, ẹ máa bá wọn bẹ̀. Wọ́n máa wá sọ, wọ́n wá sọ ayé dogun. Kí wọ́n ṣe wòlíì nìkan kọ́ o, bí babaláwo náà bọ́ ṣe ń ṣe titi ẹ̀, bẹ́ẹ̀ náà ni àwọn àfáà náà, àwọn náà ṣe titi wọn. Àwa mọ̀ èèyàn Ọlọ́run. Babaláwo ó tẹ́rí yẹn, àwọn náà mọ̀ pa ìpìlẹ̀ iṣẹ́ Ifá. Àwọn tó sọ pé ẹni tó bá mọ̀ pa Ògún ló ń bẹ Ògún nírè. Ní oní ayé àtijọ́, béèyàn bá sick, tó bá gbóná, tó bá tó òtí sickness bá fẹ́ yíwọ́, wọ́n sọ pé ẹ gbé lọ sí ilé, kẹ́ lọ fẹsẹ̀ ilé tọ̀. Kò sí bá ṣe lè gbé ẹni lọ sí ìlú ẹ̀, ẹni tó máa fẹsẹ̀ ara ẹ̀ rìn padà wá sí ilé tó ń gbé ni o. Ṣùgbọ́n babaláwo òtítọ́ ò sí mọ́, àfọ́ òtítọ́ ọ̀pọ̀ wà, ṣùgbọ́n ọ̀pọ̀. Nǹkan tí gbogbo wọn fẹ́ jẹ òun ló wá. Kọ́lọ̀ ọba ẹ̀mí mọ́ kó wà pẹ̀lú wa. Ẹ máa rí ṣé láti ẹ̀kọ́ ni ní òní pásítọ̀ kan ó fẹ́ ṣe bẹ́ẹ̀dì, ó fẹ́ máàkì bẹ́ẹ̀dì ẹ̀ ní àjà, tó fẹ́ lọ celebrate ẹ̀, tó lọ pé omi gbé lọ. Ìwọ tó jẹ́ pásítọ̀, wòlíì Ọlọ́run, tó fẹ́ máàkì bẹ́ẹ̀dì, tó ń lọ sí club ní àjà ní Lẹ́kí, tómi gbé lọ, tó bá dé ọ̀dọ̀ Ọlọ́run ní ọ̀dọ̀ àlùkìámọ̀, kí ló fẹ́ sọ? Báwo ló ti fẹ́ preach fọ́ọ̀mù ọjọ́ ẹ? Báwo lómi ò ṣe ní gbé ẹ lọ? Ìwọ pásítọ̀ tó pè ẹ ní ìránṣẹ́ Ọlọ́run, mo máa ń pọ̀ ìránṣẹ́ Ọlọ́run nísìn, gbogbo wọn sì ẹ̀kọ́ àjèjì, ẹnu dúdùn, òun ni òní gbogbo wọn ní. Òun ní àṣẹ lọ́nu, àṣẹ òfin ara gbolẹ̀, òun fara jìyà, gbogbo náà fẹ́ gun mọ́tò. Wọ́n tún fẹ́ ní lárí ju àwọn tó gbé ìṣòro wá bá wọn lọ. Àwọn èèyàn gọ̀ọ̀sẹ̀ fún náà, àwọn náà ò gbádùn. Ẹ wo irú ìsọjí tá a ṣe, a ṣe bánà, a pè pásọ wòlíì Sam. Àwọn èèyàn bèbèbèbè mi léèrè pé ṣé o ṣe Sam Òjó máa wá, ṣé Sam Òjó wá? Nítorí pé owó tẹ máa tọrọ lọ́wọ́ ẹ̀ tí ₦5 àbí ₦10 tẹ máa tọrọ lọ́wọ́ ẹ̀ tó máa fún yín, ṣé ẹ̀ lè ná tán? Ẹ ti gbàgbé àìlótì, ẹ ti gbàgbé pé Bíbélì sọ pé, Yorùbá sọ pé ẹnu ẹni la fẹ́ kọ méje. Ìwé Mátí orí 7 sọ pé ẹ béèrè, ẹ wá kiri, ẹ kànlẹ̀kùn, ẹ yóò rí. Èèyàn lẹ́wà fi ń ṣe ìgbẹ́kẹ̀lé. Tẹ́ bá fẹ́ ṣe crusade ńsìn, tẹ́ bá pe àwọn olórin gbajúmọ̀, ẹ ní èrò ní wá o, èrò ní pọ̀ tó máa wá o. Nítorí olórin gbajúmọ̀ yẹn, ó ní gbogbo mọ̀ wá wò, ẹ máa ṣe tán, ẹ̀wà ní rèrè lẹ́yìn ìsọjí. Nítorí ẹ̀ èmi ṣe fẹ́ egungun pé tí wọ́n fẹ́ ṣe ìsọjí, mi ò ní pe àwọn gbajúmọ̀ wá gbàdúrà fẹ́mi ara ẹ. Ẹlòmíì ti fi ọjọ́ ayé ẹ̀ jò ó, tó bá délé á tó máa lọ tọrọ oúnjẹ. Ṣùgbọ́n nígbà ayé Bàbá Dáre, Ọba Dáre, nígbà ayé Ọlọ́run Ayọ̀ Babalọ́lá, nígbà ayé Moses Orímọládé, nígbà ayé Bàbá Ọ̀ṣọ́fà, a ní ṣo nígbàgbọ́, a ní fọwọ́ kan ibi tó ń dùn ẹ̀. Ṣùgbọ́n láyé òde ìsìn, àwọn èèyàn kárí mi ni wọ́n wá ìgbàgbọ́, wọ́n ti sọ gbàgbọ́ nù. Ẹni tó bá tẹ̀ ní owó lọ́wọ́, Òun àwọn èèyàn ń tẹ̀lé. Tó bá fẹ́ ṣe ìsọjí nsìn, tó bá ní tó bẹ́ẹ̀ ₦5 million, o lè ṣe ìsọjí ìta gbangba, nítorí pé àwọn tó máa kó instrument wá, instrument ọjọ́ kan bí 500,000, stage, àwọn olórin tó fẹ́ perform bẹ́ẹ̀, àwọn mínísítà tó fẹ́ wá, tó fẹ́ invite wọn wá, tó bá fẹ́ wá, àwọn nìkan kọ́ ló máa wá. Tó bá tẹ̀ lọ lé, o gbọ́dọ̀ fọ́ ní envelope. Gba tó bá fi 5 million ṣe ìsọjí, tó bá tún de ànádá wọn, tó bá lówó lọ́wọ́, ìsọjí yẹn á collapse. Ṣebí wá gba ìgbàlà ọ̀fẹ́ ni a sọ. Ok, ìgbà tó ti fi owó ṣe ìsọjí, báwo ni àwọn èèyàn tó bá wá gbàdúrà, báwo ló ṣe ní tàṣọ pé kán mú wá? Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, aló ń pọ́n. Iṣẹ́ ń wà lọ́wọ́ gbogbo èmi àti rẹ. Gbogbo wa a ti sọ gbàgbọ́ nù. Èyí tó fẹ́ rí yẹn, òní onígbàlẹ̀, nítorí pé kò lè wá síbẹ̀, kò lè ṣe TikTok, kò lè ṣe kíní, kò lè mọ̀ pé ìwọ náà wà níbi tí ibi tí eléyìí ti wá. Ìyẹn kọ́ lè alò, ìyẹn kọ́ ló láyé. Ẹ jẹ́ ká dìrọ̀ mọ́ àdúrà, ká gbàdúrà láì ṣàárẹ̀. Òní Bíbélì sọ. Bíbélì sọ pé ìgbọ́kànlé ènìyàn asán ni. Ẹ jẹ́ ká gbọ́kànlé Ọlọ́run. Ẹlòmíì ti sọ Ọlọ́run nù, èèyàn èèyàn ló fi ṣe ìgbẹ́kẹ̀lé. Kọ́lọ́run gba ọba kó gbàkóso ayé wa, ojú òní tiwa, ọkàn wa balẹ̀. Ọdọọdún ni Mùsùlùmí. Mo sọ fún yín pé kò fẹ́ sí yàtọ̀ nínú ẹ̀sìn Mùsùlùmí àti ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ìgbàgbọ́ tí Ọlọ́run gba ọwọ́ bàbá wa Bíléwù Ọ̀ṣọ́fà tó gbé kalẹ̀ fún wa, kò fẹ́ sí yàtọ̀ nínú wọn. Bí bá ṣe lọ sí, tó ṣe ń go orí òkè Àràfà, tó lọ sí Mẹ́kà, tó ń sọ̀kò fún àsìtánì, ẹ mọ̀ pé wọ́n máa ń fa ẹran dání lọ tó bá ti bọ́lẹ̀ ní orí òkè Àràfà. Bẹ́ẹ̀ náà ni àwa náà ṣe máa ń ṣe, òní àwa náà ṣe máa ń ṣe, tá máa ń ṣe ìkórè. Ìkórè méjì la máa ń ṣe. Ìkórè ọmọdé, gbogbo sẹ̀lẹ̀ pátápátá jákèjádò gbogbo àgbáyé la máa ń ṣe àjọ̀dún, tá máa ń pa, a máa ń pa ìjẹ́lẹ̀, tá máa ń tẹ̀jẹ́lẹ̀. Tí ò bá ní tó bá ní dandan, tó bá ní owó màálù, o lè ṣe kí ni, o lè pa ẹran àgbò. Tó bá ní owó ẹran àgbò, o lè pa ẹdìyẹ. Kò yá àti mú náà ọmọ kéékèèké dùn ni, kì í ṣe pé kò lọ jẹ gbèsè. Ìwọ tó bá ní owó Mọ́kà láti lọ sí òkè Àràfà, Muhammadu sọ fún ẹ pé kò lọ talẹ́, kò lọ tọ̀nà. Tó bá ní àǹfààní ní ọdún yìí, tó bá gbàdúrà, Ọlọ́run lè ṣe Àràfà ní ìrọ̀rùn ní ọdún tó ń bọ̀. Kó lọ ṣe kí ni, kó lọ dẹ àníyàn ẹ sí ọ̀dọ̀ Ọlọ́run. Nítorí pé Bíbélì sọ fún wa pé bí ọ̀fà bọ́ ṣe rí ní ọwọ́ alágbára, bẹ́ẹ̀ ni ọmọdé ṣe rí. Ìkórè ọmọdé, àwa náà máa ń ṣe, a máa fi múnú ọdún tó pé ìgbà kan ní àná làwa náà wà ní ọmọdé. Ọmọdé sì ọ̀nà bọ̀ wá ní ọ̀nà ń bọ̀ wá ṣiṣẹ́ òṣìṣẹ́ ipò wa. Àwọn náà sì, àwa náà à ń lọ síbi àgbáre olórúkọ Jésù. Ọlọ́run á jẹ́ ká dàgbà ká dògbò, àní kúkú ọ̀wọ̀wọ̀. Ọmọ wa ọ̀hún náà máa yanjú. So ohun ìkórè, ohun tó dáa ni, máa jẹ̀mú ìmúṣẹ ní ọ̀dọ̀ Ọlọ́run ni ní ọdọọdún, torí pé àwa ń sìn à ní orí òkè ìtí à ń lọ, à ní orí òkè táwa ní òní mẹ̀kọ tá máa ń lọ ní ọdọọdún tí gbogbo àwa tẹ̀lẹ̀ tá máa ń pàdé níbẹ̀. Torí ẹ̀mẹ́ta ni Ọlọ́run sọ pé ká máa àpíà níwájú òun ní ọdún. So alákọ̀ọ́kọ́ nú ẹ̀ ní ìkórè ọmọdé, ẹlẹ́kejì ní ìkórè àgbà. Ó wá depend lórí ìgbà tó bá fi ìjọ ẹ lélẹ̀, ó depend lórí ìgbà tó fẹ́ kó èrè iṣẹ́ ẹ fún Ọlọ́run. Ẹ máa rí pé nínú Bible, Cain àti Abel, Àwọn náà ṣe ìkórè fún Ọlọ́run. Ìlara Abel, òun mú nǹkan tó dára tó rẹwà fún Ọlọ́run. Kéènì, nǹkan tó ti bàjẹ́ ló mú wá fún Ọlọ́run. Ọlọ́run wá bùkún fún Abel. Ìlara wa mú Kéènì ló fi pa Abel. Ibẹ̀ ni ikú àkọ́kọ́ ti wáyé nínú Bible. So ohun tó dára ká ó dá ká fi ṣe ìrúbọ fún Ọlọ́run, nítorí pé ìgbà tá a wà nílé ayé, òun lámọ ohun tá a bá Yorùbá tẹ̀ sọ pé ohun tá a bá ohun tẹ́yẹ bá jẹ ló máa gbé fò. Tó bá sọ pé o ní owó lọ́wọ́, o ò fẹ́ ná, ó tẹ̀ tí ọmọ àlè tí à ń bí nísìn. Ẹ wo gbogbo ilé tó wà ládùúgbò wa, gbogbo ọmọ àlè, gbogbo wọn náà ti wọ́n ti ṣe kí ni, wọ́n ti tà á tán. Ó dẹ̀ ti ìyá kan wà ní ọ̀dọ̀ wa ìgbà tí a wà nínú gbóńbí, inú àgìjù ni a wà o. Ìyá ẹ̀ wá ra ìyá ẹ̀ tí àwọn tó máa ń ṣẹ́ ní oko yìí, tí wọ́n bá ti máa dé bá ọ̀dọ̀ ìyá ẹ̀ ló máa ń dé sí. Ìyá ẹ̀ máa ń ta ògùrọ̀, ìdí ògùrọ̀. Ìyá ẹ̀ kọ́kọ́ kọ́ ṣọ́ọ̀bù, ní ṣọ́ọ̀bù ẹ̀ ló máa ń sùn. Ibi ṣọ́ọ̀bù ẹ̀ nìyá ẹ̀ ti bẹ̀rẹ̀ sí kọ́ yàrá ojúlé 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 ojúlé. Ìgbà tí ìyá ẹ̀ kú tán, ọmọ ẹ̀ wọ́n gbélé ẹ̀, wọ́n tà òkú ìyá ẹ̀, wọ́n wú wọ́n wú wọ́n wú wọ́n wú dànù, wọ́n lọ dànù. Bàbá tí ń bọ̀ lójú ọ̀nà ilé ẹ̀ náà kọ́ ṣọ́ọ̀bù sí ń sìn, tán bẹ̀rẹ̀ sí ń gèta. Ìyá tó jìyà nínú igbó nígbà yẹn, àwọn ewì ó lè next time tá a bá padà wá, màá sọ ìtàn mẹ́ran fún yín. Nítorí ẹ̀ ni pé ó dáa kí tó bá jẹ́ onígbàgbọ́ àbó jẹ́ olùṣọ́, kó má lójú kòrò. Àìmọye àwọn iwin tó máa kó nínú igi tó máa bá bàbá mi nínú igbó níbí nígbà yẹn, bọ̀ ìtàn ọjọ́ mi nìyẹn. Tó máa pọ́n, tó máa sọ pé èmi àti pé iṣẹ́ ìdè láti lóyìnbó ní kíní kan ni èmi àti kíní kan, ó bá dún agbára wò ni. Dájú àlọ́ já ẹni àtẹ̀dẹ̀ ẹyẹ lẹ́sẹ̀kẹsẹ̀ á fò lọ igi tí a máa lọ ní oríta Ọ̀làdùn ní igi kan wà ń bẹ̀. Igi ẹ béèlù mẹ́rin gbogbo ṣe tẹ̀tẹ̀tẹ̀ lajú tó yìí, over 40 years, igi gbogbo igi yẹn ó ṣì wà nílẹ̀. Ká pé àwọn ìwìn ibẹ̀ náà máa ń wọ̀ nígbà yẹn, kọ́ tó rí igi yẹn gé kò easy. So à ń sọ̀rọ̀ nípa òmọ́kà wa, òní ìkórè wa. Ìkórè wa ti dé, ìkórè ọ̀wọ́ ọmọ, àwọn ọmọ kéékèèké tó ọmọdé làṣìjẹ. Lórúkọ Jésù, Ọlọ́run á jẹ́ ká dàgbà ká dògbò. Ọmọ wa náà, lórúkọ Jésù, ọmọ àyànjú. Lórúkọ Jésù, abiyamọ àgbà máa jèrè ọmọ wa. Irúgbìn wa ní ìkórè, irúgbìn wa ní ọmọ wa. Lórúkọ Jésù, ọmọ akórè ayọ̀. Ọlọ́run alágbára á fún wọn ṣe, ẹ̀mí wọn á gùn, àwọn ò ní ṣọ́kú mọ́ wa lójú. Ẹrù tí abiyamọ tí kì í tú ọ̀ ní gbé káwa mọ́lé. Ìyanu àṣẹlẹ̀. Òun ni ẹni tó bímọ tiẹ̀ lọ́kùnrin àbí lóbìnrin á jèrè títẹ̀. Ẹni tó bá tẹ̀sẹ̀ bímọ tiẹ̀ lóbìnrin àbí lọ́kùnrin tó sọ pé wọ́n ní jèrè títẹ̀, lórúkọ Jésù, òun máa fi títẹ̀ ṣòfò dànù ni. Nítorí pé Fáráò, ìgbà tó máa kú, kò dákú o, ó bẹ̀rẹ̀ látòrí nǹkan tó gbójúlé àti ọmọ ogun àti ogun àti ọmọ ẹ̀, gbogbo náà ṣègbè. Gbogbo ẹni tó ìwọ tó bí títẹ̀ tó fóònù jèrè títẹ̀, lórúkọ Jésù, lórúkọ Jésù, wàá jèrè títẹ̀. Ọmọ tí a yàn àyànjú àwọn tẹ àwọn ò ní jèrè ọmọ, gbogbo ọmọ àparí ọmọ àpàtàn. Ọlọ́run á fún wa lérè ìyanu, àjèrè àjẹpé tìfẹ́tìfẹ́ àfi kó gbogbo yín. Ẹ wá bá wa yọ̀, ẹ wá bá wa jó, ẹ wá jẹ. Ẹ̀yin fans mi lórí Yorùbá Tòótọ́, ọjọ́ Yorùbá Day, ọjọ́ àjọ̀dún Yorùbá àti kíni ọjọ́ yẹn ni mo mọ̀ wípé mo ní fans. Yes, I invite everybody. Ẹ wá bá wa ṣàjọ̀dún àjọ̀dún ìkórè ọmọdé. Ìkórè ọmọdé sìn a máa ń yàn ríra wa, a lè tọ́jú ara wa. Ẹ wá jẹun, ẹ wá mu. Ọlọ́run ló pèsè, á pèsè fún gbogbo wa, á pèsè fún àìní wa. Ẹ tó tẹ́ bá tẹ ń wá ọmọ, àsìkò tọ́lọ̀ máa ń fún ọlọ́mọ lélẹ́yìí o, àsìkò ìkórè ọmọdé. Táwọn ọmọ kékeré tó ń jó tó ń yọ̀, Ọlọ́run máa ń dá àwọn àgàn lóhùn. Ìwọ tó rí gbé tó rí gbẹjọ, má bọ̀ mọ́ invite ẹ, má bọ̀ sí ìkórè wa níjọ CCC Holy Cathedral ní ìlú Alágbàdo. Má bọ̀ wá bá wa ṣàjọ̀dún ìkórè ní first Sunday of June. Má bọ̀ wá bá wa yọ̀. Ọlọ́run ọba ìmọ̀ yóò wà pẹ̀lú èmi àti Ọlọ́run lè fi wá sílẹ̀. Àbọ̀ Ọlọ́run tó dájú ó máa wà.
Mo fẹ́ fún àwọn èèyàn ní wípé alákọ̀ọ́kọ́, mo fẹ́ fún àwọn ọkùnrin níṣẹ́ yìí. Ẹlòmíín wà pé nǹkan tó máa ń ti ojú ọmọkùnrin ẹ̀ jáde kò kì í pọ̀, ó kò kì í pọ̀ bíi ti tẹ́lẹ̀, ó ń kéré sí i. Ẹni kó lọ bá mi wá, kó lọ sọ́dọ̀ ilé ọmọ, kó lọ wá ọ̀gbọ̀lọ̀. Tó bá sọ pé kí ní àfàtàn, tó bá ti débẹ̀ sọ pé kí ní igi àfàtàn yẹn, á gé sí kékèké, á rọ sínú ike. Tó bá rọ sínú ike, ó lè fi ògùrọ̀, ó lè fi tó ẹlòmíì ò kì í mọtí bọ̀, tó bá mu, tó bá da ọtí sí kíní ẹ̀, ó máa pọ̀rọ̀ ọtí. Á wá lọ wá ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, ọ̀gẹ̀dẹ̀ tó ti pọ́n, tó pọ́n gan, á slice ẹ̀ kékèkékèké, á dà sínú ẹ̀. Tó á dà sínú ẹ̀, á wá fi, ó lè fi ògùrọ̀ kì í, ó lè fi omi kì í, ó lè fi ọtí kì í. Lẹ́yìn ọjọ́ kẹta, á ti toró, kó máa gbé sára. Òun á rí i pé nǹkan ọmọkùnrin ẹ̀ á yàtọ̀. Ẹ mọ̀ pé tó bá tí ohun tí kíní ò bá pọ̀, kò ní pẹ́ lórí obìnrin. Àwọn obìnrin ta tẹ̀ nísìn, tó bá pẹ́ lórí wọn, àwọn máa ní wọ́n máa wò ta. So kíyàwó ẹ̀ má bàa wò ta, mo sì fẹ́ níṣẹ́ yìí. Ṣùgbọ́n lórí ti mo fẹ́ fún wa ní iṣẹ́ àpèta, back sender. A lọ wá èkùrọ́, òkùrọ́, èkùrọ́ tó wà ní ìkóríta, wọ́n máa ń pè ní ẹ̀yìn èkùrọ́ tó wà ní ìkóríta. Àwa Ọ̀yọ̀ kan, àwa ike tó ní tọwọ́ lè wọ̀, à sọ sínú ẹ̀, à da òróró bóyà, àbí tó bá yẹ kó òróró sẹ̀lẹ̀ náà ni a lè dà sínú ẹ̀. À mú tùwárí, à fi sí, àwa mú, àwa wá cross, à sọ sí inú ẹ̀. Àwa wá ìdà kíní màrò yẹn, à fi ṣe cross, à fi ṣe cross mẹ́ta, à sọ sínú ẹ̀, à da òróró sí, àwa ka Psalm 23, a ka Psalm 91, a ka Psalm 24 sínú ẹ̀, a fi ṣàdúrà. After 3 days, ní òru, a máa fi kán sí àwùjẹ ìṣẹ̀dá wa, a máa kán sí àwùjẹ, kọ́ máa poríyàn níbi, kọ́ máa gbóúnjẹ wá, ó máa stop. So ẹlẹ́kejì ni pé béèyàn bá ń gbàdúrà, tó bá pé òun ọmọ tó bí kò rí aláàánú, kò rí olóore, a lè wá candle blue, ètò ìyẹn ṣiṣẹ́ fún àánú. A lè candle blue mẹ́fà, àwa kí mọ́lẹ̀ white kan sí àárín ẹ̀, ìyẹn á ga ju bẹ́ẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà yẹn lọ. Àwa fi òwú àfiwé lọ́nà méje, àwa gbàdúrà: Olúwa, jẹ́ kí aláàánú jẹ́ kó yí ọmọ mi ká. Candle ara candle white yẹn, a lè kọ orúkọ ọmọ wa sí ara ẹ̀, òtẹ̀lé má kọ sí òun, torí pé òun Olúwa ó fa igi Késárì ya. So wàá máa gbàdúrà. Tó bá lè gbà àwẹ̀, tó bá gbà àwẹ̀, ó máa tètè pick. Tó bá fẹ́ break, èso kó máa jẹ, kó máa jẹ èso. Nítorí ìwọ tó bá jẹ́ Christian àbí àbíamọ tó bá fẹ́ gbàdúrà lórí ọmọ wo, try láti máa fi ebi panú, má kàn máa kó oúnjẹ jẹ, oúnjẹ jẹ jù, kó máa kó, nítorí pé tó bá ń gbàwẹ̀, tó bá ń képe Ọlọ́run, Ọlọ́run á tètè máa gbọ́. Tó bá tẹ̀fẹ̀ break, nítorí pé ẹlòmíì ò ní agbára láti gbàwẹ̀ bíríbírí ẹ̀, tó bá fẹ́ break ní nírọ̀lẹ́, o lè jẹ ẹyin, o lè mu omi inú àgbọn kó máa fi break. O lè jẹ ọ̀gẹ̀dẹ̀, yes, o lè jẹ ọ̀gẹ̀dẹ̀, ohun kan white. Ṣùgbọ́n nǹkan tó máa jẹ, ò ní jẹ́ kó ju aago 12 lọ. Tó bá ti aago 12 bá ti lù, tó bá ti jẹ, ó gbàwẹ̀ ni ẹ. Tó bá jẹ́ mùsùlùmí ni ẹ, ní ìdájí o lè momi, o lè má jẹun aláta, nítorí pé irun ìdájí yẹn kí kò lè máa jí láti máa kírun. Òní oúnjẹ sàrí wà fún. Ṣùgbọ́n tó bá fẹ́ break, ìwọ make sure pé kò jẹ tó bá ti jẹ oúnjẹ, tó oúnjẹ bá kì jù, tó bá kì jù, ebi á máa pẹ́. Ṣùgbọ́n ìwọ try láti fi yà jẹ àgọ́ ara ẹ, nítorí pé ìmísí tó nílò yẹn ẹ, àgọ́ ara yìí, erùpẹ̀ nu, erùpẹ̀ á padà dé erùpẹ̀.
Spirit ẹ̀mí tó wà nínú ẹ ló fẹ́ fi ro ní agbára. Nítorí pé tó bá ti gbàwẹ̀ ẹ, nǹkan tó bá béèrè lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run máa gbọ́, Ọlọ́run máa bẹ́ẹ̀ fàṣẹ sí i. Tó bá kò sí nǹkan tó bá dà níyàn ní ọ̀dọ̀ Ọlọ́run tí Ọlọ́run ò ní gbọ́. Ṣé wọ́n understand? Tó bá fẹ́ gba àwẹ̀, o lè try láti wá èso, ó lè jẹ́ apple, èso ìlú òkèèrè. Olúwa, èrè ìlú òkèèrè, jẹ́ kó mọ̀ mi, jẹ́ kó rí gbà, jẹ́ kó rí aláàánú, jẹ́ kó rí aláàánú. Tó bá ti wá gbàdúrà yẹn, ẹlẹ́kejì, wàá tó wá wá candle red, red, wàá dorí ẹ̀ kodò, wàá mú white kan náà. O mọ̀ o ti dorí candle ẹ̀ kodò, wàá mú white kan náà sí àárín, wàá tún dé lọ́nà méje. Àdúrà wo ló fẹ́ gbà yẹn? Àdúrà gbogbo ẹ̀dákẹ́dá tó bá fẹ́ kọ́ ọmọ mi níláárí, tó bá fẹ́ kọ́ ọmọ mi kọ́ ṣe, nítorí pé ẹ̀yin abiyamọ òde òní, ẹ ṣetán láti gbàdúrà fún ọmọ yín. Bọ́mọ yóò bá tẹ̀ ṣe rere, irú wọn náà máa sọ pé àjẹ́ ní. Ẹlòmíì ò kì í ṣàjẹ́ o, nítorí pé tí ìyà bá ń jẹ ọmọ, nítorí pé ọmọ mi ó ń gbẹ ẹ̀san ara ìyá lára ọmọ. Nítorí ọmọ mi tó ń jìyà, nítorí ìyá ẹ̀ ló ṣe ń jìyà. Nítorí pé ìyá mi ó ti fẹnu kọ́ ní kékeré. Mo tẹ̀ sọ fún yín, bí ọmọ kan máa wà tí ẹ̀ bá fẹ́ dá sẹ̀rí àfọ̀, àwọn ọmọ tó máa ń ṣe ẹnu ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ pé kíní kan tó máa sọ pé kò sáyé. Mo sọ pé ibi tó bá tọ̀ sí, tí ẹ̀ bá ti ṣọ́ ibi tó tọ̀ sí, tó bá ko, tó bá dì sí inú àpò, tó bá kọ́ sí bí àrò tó bá ti ń dáná rí, wàláì tàláì, kò sí bó ṣe lè ṣe, kò ní bímọ o. Ó dìgbà tó bá tú kinní ẹ̀, àfi òrò ọ̀fẹ́ Ọlọ́run. So àtẹ̀mọ́ bí táwọn ìyá wa ti rìn sí, ibi tó ti ṣẹ̀ sí, nítorí pé àgbàlagbà míì, oró tó wà nú ẹ̀ ó ju ti ejò àkekèé lọ. So nítorí ẹ̀ ni ẹ gbọ́dọ̀ fi ìmọ́lẹ̀ yìí wàá dórí rẹ́ẹ̀dì yẹn, wàá dórí ẹ̀ kodò, wàá wá mú white yẹn sí àárín ẹ̀ pé Olúwa, gbogbo ẹ̀dákẹ́dá tó bá fẹ́ kọ́ ọmọ mi ga, Olúwa lágbára, bá mi pa ọrẹ́. Nítorí pé ìgbà tí a bí Jésù Kristi olùgbàlà, ó pe ọba kan ní ọba Hẹ́rọ́dù. Nítorí ògo àbáwáyé Jésù Kristi, ó ní kó bẹ̀rẹ̀ sí máa pàkọ́ bí ọmọ. Ṣùgbọ́n nítorí ògo, nítorí tí Ọlọ́run bá sọ pé bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó lè yí padà o. A sọ fún ìyá ẹ̀ pé, a sọ fún ìyá ẹ̀ pé gbé ọmọ ẹ pamọ́ kò ní nílùú ẹ. Pápẹ́ ìyá ò bá gbọ́ ni, ọba Hẹ́rọ́dù máa pa Jésù Kristi, kò sẹ́ni tó fẹ́ mọ Jésù Kristi. Àbí tó pé ìyá ẹ̀ ó gbọ́rọ̀ sí wòlíì ẹ̀ lẹ́nu, agbépamọ́, ó wá yá, ó tún wá pè ìyá ẹ̀ pé ó yá padà sí ìlú yẹn, nítorí pé ẹni tó ń wá ẹ̀mí ẹ láti, ẹni tó wá ẹ̀mí ọmọ ẹ láti gbà àti pa. Ẹ gbọ́, ẹni tó ṣọba, ẹni tó bá ń ṣọba lórí ọmọ ẹ, tó sọ pé ọmọ ẹ ò ní débi ayọ̀, lórúkọ bí ọba ẹ ṣe kú, lórúkọ Jésù, Ọlọ́run máa pa àwọn ọ̀tá tó ń ṣe bí ọba lórí ayé ẹ, lórí ayé ọmọ ẹ, ẹ̀mọ́ máa bẹ pa. Ọ tó pa ọba kan ní ọba Nebukadnessari. Ó sọ pé kò sẹ́ni tó dàbí òun, ṣùgbọ́n ó dẹni tó ń bẹ ẹranko jẹ, ó dẹni tó ń bẹ ẹranko mu. Bàbá dẹni tó sọ pé kò sẹ́ni tó dàbí òun, kò sẹ́ni tó lè gbà ìwọ lọ́wọ́ òun, tó wá ń fi ìyà àìnídìí tó fi jẹ́, lórúkọ Jésù, Ọlọ́run máa pa ẹni ẹrẹ́ níwájú ẹ, Ọlọ́run máa gbé ẹ lékè. Gbogbo ọmọ tó tara ẹ jáde, ọmọ níláárí, ọkùnrin á balẹ̀. Májẹ̀mú Ọlọ́run á tẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé ẹ, ọ̀rọ̀ ẹ á dayọ̀, òwò ẹ̀rí bá ti ṣe ọ̀nà yín á là àti rere. Mo tẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ pápá, mo dúpẹ́ lọ́wọ́ ìyá alájé, ìyá ajé, ìyá alájé ìlú Ìbàdàn, ìyá alájé cooperative ní ìlú Ìbàdàn. Òun gbà tá a fẹ́ ṣe ìsọjí, wọ́n fún mi ní owó, ràn mí lọ́wọ́. Ọlọ́run bá mi ràn wọ́n lọ́wọ́. Bọ́n tilẹ̀ jẹ́ wípé ó ṣe rí ọ̀nàwọ́ àánú sí wa, lórúkọ Jésù, Ọlọ́run ní gbàgbé ilé yín. Gbogbo ọmọ tó ta ẹ̀ ń jáde, ẹ máa jèrè wọn lórúkọ Jésù. Ẹ̀mí gígùn, ayọ̀, àlàáfíà, Ọlọ́run máa fi fún yín. Ẹ máa jèrè ọmọ, ẹ máa jèrè ọmọ ọmọ, ẹ pẹ́. Bó tilẹ̀ jẹ́ pé pẹ́ láyé, ẹ̀ ní fojú sunkún ọmọ yín.
Pẹ̀lú àwọn tó ń ràn wá lọ́wọ́, nítorí Olúwa sọ fún mi pé ó lóun bẹ fún wa pẹ̀lú àwọn tó ń ràn wá lọ́wọ́. Ẹni tẹ́ ẹ̀ ń ràn wá lọ́wọ́, tẹ́ ẹ̀ jẹ́ kójú tì wá, tẹ́ ẹ̀ sponsor wa lórí, tẹ́ ẹ̀ gbàgbé wa, pàápàá lórí lọ́ọ̀rẹ́ ìyá ìjọba tó wà nílùú Amẹ́ríkà, lórí ìyá ètò wa, lórí bàbá ìjọba tó fẹ́ ṣe ọjọ́ ìbí ní oṣù March, ní on the 20 March, oh, no, nínú oṣù yìí, oṣù May tá wà yìí, I'm sorry to say, oṣù May tá wà yìí, ní on the 20, a pé àpòjúlùmọ̀, ẹ wá bá wa jẹ kéèkì, ẹ wá wá jẹ ìrẹsì. Ọlọ́run alágbára á fún yín ní ẹ̀mí gígùn. Bàbá ìjọba, ẹ kú wa jẹ̀pẹ́, ẹ̀mí yín á gùn, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Lórúkọ Jésù, àní wáyìntì lórúkọ Jésù, ẹ̀mí gígùn Ọlọ́run àfìtà yín lọ́rẹ. Gbogbo ọmọ tó tẹ̀ tara yín jáde, ẹ jèrè wọn. Mo tún kíyàwó wọn náà, Ọlọ́run á ṣe àgbà yín ní àǹfààní fún wa. Mo tún kí gbogbo ènìyàn àtọ́ tó ti ràn wá lọ́wọ́ nígbà kan, tó ti ràn wá lọ́wọ́, àwọn ìyá mọ̀ mọ̀, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. I love you all. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń wo ni, ẹni tó bá wo ni tó mójú ọ̀pọ̀ ní owó ibi tá a wà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo tó dúpẹ́ lọ́wọ́ olóòtú lẹ́ẹ̀kan sí, àgàgà ya press. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ lẹ jẹ́ kí ògo yìí kó di mímọ̀ fàyè rí. Ẹ lẹ jẹ́ kí májẹ̀mú iye ohun mọ́mì Megalena kó jẹ́ kó ṣe mọ́ wa lára. Lórúkọ Jésù, ẹ̀ náà ẹ jèrè ọmọ, àti olóòtú wa, àti editor, àti àwọn tó wà ní di cameraman, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín, àti olùjọ mímọ́. Ọlọ́run alágbára á ṣèkórè ní àǹfààní fún gbogbo wa. Á jèrè ọmọ, ọmọ wa níláárí o, ọkàn wa balẹ̀, ọkàn wa balẹ̀ lórúkọ Jésù Olúwa wa. 08026190778, 08026190778. Tẹ́ bá fẹ́ wá ràn wá lọ́wọ́, nọ́mbà wa ní òun UBA, 2127732972. Òun UBA, 21277329 2072. Òun Opay, òun náà ní 8026190778. Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ fún ẹ̀yin náà, ọkàn yín á balẹ̀, ìlérí Ọlọ́run á wá sí ìmúṣẹ, ọ̀rọ̀ wa dayọ̀. Orúkọ Jésù, a máa ní àṣeyọrí. Orúkọ wa náà ló máa gbé jáde, Tọ́pẹ́ Clement ọmọ Pádonú. Ìyanu á ṣẹlẹ̀.